Like, subscribe, and comment.
Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings.
Tòkú tòkú o. Tòkú tòkú o. Tòkú tòkú o. Tòkúta láàyè. Tòkúta láàyè.
Mi ò lè gbà fẹ́, mi ò lè gbà fẹ́, mi ò lè gbà fẹ́. Ilé gbà fẹ́, ilé gbà fẹ́.
Ó sì dúró, ó sì dúró.
Mi ò lè gbà fẹ́.
Ẹ dúró, ẹ má bínú. Rọ́ṣẹ́sì, rọ́ṣẹ́sì.
Ilé gbà fẹ́ mi lọ sọ bẹ́ẹ̀. Mi ò lè gbà fẹ́, mi ò lè gbà fẹ́. Ìwọ sọ́jọ́ kọ́ ọmọ kòkó tó ṣẹlẹ̀. Èmi fún yẹn lóyún torí pé ìnáwó lọ. Ìyá rẹ̀ wá gbé lọ pé rí ọlá. Wọ́n mú lọ ilé alágbo ọmọ. Wọ́n sì yọ oyún torí pé ìnáwó lọ́wọ́. Sọmọ ibi tí mo sáré lọ báyìí. Ọ̀dọ̀ Oríyọmí Hamzat ni. Ìyá tó yọ oyún inú girlfriend mi, ìyá rẹ̀ yóò lọ gbọ́ sí wẹ́ẹ̀kì. Ọ̀rọ̀ ni ó gbọ́n tó fẹ́ sọ.
Àìrírú eléyìí rí.
Àfi dẹ́rù bọ̀ lọ́rọ̀ ni. Ọ̀rọ̀ wo lè fi dẹ́rù bọ̀ lọ́rọ̀?
Tí mi bá gbowó ẹ̀yìn mi kì í
Owó èlùbọ́ mi dà.
Owó èlùbọ́ wo?
Bí ìbá gbà
lè rówó gbà. Wo Gbowó ẹ̀yìn mi lẹ́nu.
Owó èlùbọ́. Owó ẹ̀yìn. Sálàwé eléyìí.
Èmi ò èmi náà ti sáré láti pàdé àwọn ilé lọ.
Ṣé mo kọ́ lu yín? Ṣé mo kọ́ lu yín?
Ẹ kọ́ lu wá.
Ọ̀yá, èló lówó tiẹ̀?
50,000.
Pẹ̀lẹ́, èló lówó tiẹ̀?
Owó mi ò pọ̀, 10,000 péré ni.
Ọjọ́ 60,000. 60,000 over my dead body. Èmi ò jẹ́ gbèdé 60,000 ọmọ sálọ. Ẹ fi mi lẹ̀, owó tó ní ìyá àbùkù kan. Kò ní dá fún mi.
Ọ̀sán lẹ́dìyẹ ń wẹ̀, tó bá ti dalẹ́ àwọn kan máa ṣe yùmùyùmù. Ọ̀sán lẹ́dìyẹ ń wẹ̀, tó bá ti dalẹ́ àwọn kan máa ṣe yùmùyùmù. Yéè kọ́. Baba. Yéè. Hello, baba. Hello. Hello. Hello.
Gbogbo tó ń sọ pátá ni mò ń gbọ́ o.
Hello. Ah, baba, ẹ kálẹ́ sà. Ọṣẹ tẹ́ ní kí n wẹ̀ yẹn, òun ni mò ń wẹ̀ lọ́wọ́ báyìí sí. So ibi ọ̀fọ̀ tẹ́sí pé ọ̀sán lẹ́dí yẹn wẹ̀ yẹn, kí lẹ́ ní àwọn tó sùn máa ṣe ní yòmùyòmù lálẹ́ yẹn.
Yùmùyùmù, kí ló ń jẹ́ yùmùyùmù? Ó ti ṣèrànù kọjá ọjọ́ orí rẹ.
Bàbá, ẹ̀kọ́ tó ṣe ní kẹ́kọ́ tó ṣe fún mi nìyẹn pé ọ̀sán lẹ́dí yẹn wẹ̀, tó bá dẹ̀ ti dalẹ́ àwọn kan máa ṣe yòmùyòmù.
Tí ẹ̀ gbọ́ náà, ṣé bí mo ní tọ́ ọ bá wẹ ọṣẹ náà, ò gbọ́dọ̀ bẹ́ẹ̀dọ̀ náà kankan.
Bàbá, mi ò bẹ́ anybody sọ̀rọ̀, ẹ̀yin nìkan náà mò ń bá sọ̀rọ̀ báyìí.
Ọ̀bẹ nìkan kan sọ̀rọ̀, igi lèmi tí mò ń bọ́ sọ̀rọ̀ yìí, ọ ya wèrè ńlẹ̀ yìí, wọ́n mọ̀ ní Maiduguri, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Ah! Bàbá, ẹ lè ṣe báyìí náà. Ah!
Ó ṣe fi lọ́rọ̀ ó kùn sí.
Hello? Ah! Ọ̀sán lè dìyẹn ń wẹ̀, àwọn tó kù báyìí sì dalẹ̀, wọ́n máa lọ máa ṣe yùmùyùmù. Ọ̀sán lè dìyẹn ń wẹ̀, yùmùyùmù lálẹ́. Ọ̀sán lè dìyẹn ń wẹ̀, wọ́n ti wọ́n máa ṣe yùmùyùmù lálẹ́. Eléyìí á ṣàṣiṣẹ́. Wọ́n ṣe yùmùyùmù o, wọ́n ṣe yùmùyùmù o, màá lówó.
Gbogbo nǹkan dàrú fún mi bá. Everywhere kan scatter sa. Mo máa gbégbá ó di pé mi ò mọ̀ gbé mọ́. Everything lọ́jú pọ̀, things are not going well for me at my age. Ah, Ọlọ́run, wàhálà yìí ti pọ̀jù fẹ́mi mi.
Mo reject ìfòró àti ìdààmú. Kí mo ṣe fún ọ náà lọ́hùn? Lé dààmú kò nu ayé mi. Ibi tí mò ń bọ́rọ̀ lé ayé mi lọ yìí, ó dà pé kí n fàyè mi fún Jésù láàárọ̀, kí n gbà á padà lálẹ́. Ẹlòmíràn rò bóyá mò ń prank Olúwa wa ni, wọn ò ní mọ̀ pé mind mi ní ọ̀sẹ̀ tù. Àbí kí n fi èèyàn mẹ́fà lóyún lẹ́ẹ̀kan náà kí n sá lọ ni. Wọ́n lè mọ gbé mi ṣépè pé irresponsible. Àbí kí n mu poison, kí n para mi, kí n káwọn èèyàn sínú yílà ìlú kan, ah, ó lọ, ó lọ bàbá rẹ̀. Irọ́ o, ẹni tó kún tiẹ̀ tán wọn aláyé ó sáyé o. Wọ́n bá ti sìyàn sínú kòtò báyìí, ó kù wá àtiwà rẹ̀. Níbo mo wá fẹ́ gbọ́rọ̀ lẹ́yìn mi gbà báyìí? All this thinking. I hope I am not thinking like a useless fellow.
Yes, you are right. You are a useless fellow.
How?
You are the problem of your problem. You are the problem of your problem.
How am I supposed to be my problem of myself? How? You only tell me you are you in you that can decide whatever you want to be. And I'm here thinking.
O ò lè mọ̀, ìkà òkè máa ń mọ̀. Ìyá ẹ̀ nígbà tí mo fẹ́, oyún 16 ló ṣẹ́ fún mi. Nígbà tó wá ní last one tó máa fi jẹ́ 17 pregnancy, wọ́n á ní fi eléyìí lẹ̀, jẹ́ ká fún eléyìí ní trial, jẹ́ ká fún ní trial, eléyìí máa wúlò. Ìwọ náà ni ó di ọmọ trial àjọ yẹn rè tí mo lò máa wúlò, ó wúlò. Ihun tínú mi fi dùn lónìí pé ìwọ fúnra ẹ padà confirm, that is confirmation word come out from your mouth like pé you are a useless fellow. Rádaràda kò yájá jẹ, kò yéra gbọ́n, òbó ti rí ẹni ìyá tó yà dí ìyá mú. Look at you, ọwà lẹ́yà ọ̀yá, ọwà lọ́fà ọ̀fà, ọwà nífọ̀nà fọ̀nsù ọ̀fọ̀nà tán, o tún gbàgbé èṣù. Are you deaf and dumb? Are you daft? Are you mad? O tẹ̀lé mú kankan mẹ́. Look at you, tó yẹ kó sáré pick one.
Ní breadwinner yín.
Yeah, wọ́n ta ló sọ fún ẹ pé breadwinner? Tí n bá lọ adopt nǹkan, màá wá ṣe gegele lórí gegele, màá adopt ẹni tó ju ẹ lọ in age.
Àṣedànù wọn ń pè é. Ẹni ó jù mí lọ tó mọ bàbá rẹ̀.
Fèmílẹ̀ jẹ́ kí n ṣe kọ̀ọ̀kan ẹ. Ìwọ tá a rò pé ó wúlò, ó wúlò, ó dàgbà, ó wúlò fún èbó, ó sọ́ọ̀tì fúnjọba. Ó mọ èyí tó kàn. Ẹ mọ̀ pé tí ò bá ti mọ ibi tó ti ń bọ̀, kò ní mọ ibi tó dé. Débi pé ó máa mọ ibi tó ń lọ. Where are you coming from?
From heaven.
Okay, where are you now?
On earth.
Where are you going? Oh, má jẹ́ kí n gbọ́.
Going to success land.
Má fọ́ ìtẹ̀.
Going to success land.
Irú ọ̀bọ̀n yìí máa ń lọ sí success land náà rèé. Ó mọ̀ pé orí ìdúró náà ti máa ń lọ bẹ̀. Do you think you are standing and you are going to success land?
Mo dúró bí mo ń strategize level mi, ṣé mo jump lọ success land ni? Kété pé bóyá màá plan ara mi.
Oh, ọmọ náà, come keep quiet. Do you know the road of going to success land?
Yes, yeah, you follow the track of fortunate man and you become fortunate, then you lead, I will follow you.
Àmì ní mú ẹ lọ. Ó wà ní 20, ó tú anything jọ. Tó yẹ kó o ti máa tún nǹkan kan jọ, kó o ti máa tún, ó tú anything. Now you are going to 25, nígbà tó pé ọmọ 25 years, ó fa anything. Tó ti yẹ kó máa fa nǹkan, kó máa fa nǹkan, kó máa fa eríṣiríṣi, ó fa.
In fa anything.
Yes.
Ká ní pé mo ti wá lọ fa sìgá tàbí tí mo fa gbó tàbí tí mo fa kòló tí mo ti rọ́ màdì táwọn ayé wá ń fi rọ́ màdì mi tó fi sọ pé the only son bàbá òun ọmọ lọ́ọ̀yà wèrè tó ń fi mí jùwèé sẹ́nu yóò dùn.
Inú mi á máa dùn díẹ̀díẹ̀. Why? Because wọ́n tẹ̀sí máa rí pé ọmọ yẹn fa nǹkan kan, ó make move. Nǹkan tó fà ló yí lórí, tí ò bá fa nǹkan ìbá má yí rí. Ó make move, ó make move. You are stagnant. You are too stagnant. So that why now o tún you are 30 now. 30, that means pé ó ti ta.
Ta fún ta ni?
Ìwọ ni.
Wow.
Ó mọ̀ pé ó ti ta nìyẹn, ó ti 30, ó ti ta. So o lè lẹ́nìtì mọ́. Tó bá tó 40 ló gbọ́dọ̀ fọ́ ilé mọ́lẹ̀. Ṣé ìwọ yìí kí ló fẹ́ fi fọ́ ilé? Look at you. O lè ṣe anything. Mo rò ẹ́ pin. Now o rí nǹkan kan ṣe, o wá ń lọ́mọ ẹ̀rín. Nǹkan kan gbọ́dọ̀ ṣe burglary yẹn o. Tí nǹkan kan bá ṣe, má bẹ̀ mú nǹkan lẹ̀. Look at me.
Mo jí, mo ronú mi, mo lọ sí Google, mo tẹ tí ò bá sí ọpẹ́lọpẹ́ Messi, ta ni n bá pè? Nobody. Mo wá wò pé òkè àwọn ọmọ yìí, wọ́n rí owó, wọ́n dẹ̀ kéré sí gbogbo àwọn tó jẹ́ size, wọ́n ti ń rówó gidi, wọ́n dẹ̀ tún bàbá wọn sí. Èmi náà wá wò pé tí n bá rọmọ tún mi sí, màá tún ra mi sí. Mo dream, mo rí i pé yes, iṣẹ́ bọ́ọ̀lù, owó wà mẹ́. Àwọn ọmọ yẹn ń gba owó gidi, wọ́n dẹ̀ fi ń tọ́jú bàbá wọn. Nígbà tẹ́mi wà lọ́mọ tó fẹ́ ronú kọ́ pé tẹ́kọ̀ọ́ lọ gbá bọ́ọ̀lù, sẹ́mi ní gbà nǹkan mi fúnra mi. That's why, oh, look at me.
At what age?
53. Gbogbo àwọn ọmọ kéékèèké tó ń rọ̀ pa àwọn wà mẹ́rin with my bone, tí n bá fún ọ ní lab, egun ẹlòmíì àkàndànù àlọ́báyé ẹ̀ lé pẹ̀lú egun mi tó ti gbó sínú, máa fi egun bà wọ́n láì ràn jẹ. Bí mo ṣe ń lọ yìí, mo ń lọ torótoró láti wọnú kinní yẹn, kò tí ì yẹ. So ìwọ ò mọ kan, ò mọ nǹkan tó kàn láti ìgbà tí mo bá ń gba owó tí mo bá fún ẹ bẹ́ẹ̀, kò sọ pé bàbá àlè ni ẹ. Kí ni mo gbọ́dọ̀ mi fún ẹ? Sọ pé bàbá àlè, because mo ti kúrò lọ́mọ. Tí n bá fún ẹ ní owó tí n bá rí. Ok, na nǹkan kan ni mo fẹ́ látọ̀dọ̀ ẹ báyìí. Pray for me, because Ọlọ́run ló máa ń gbọ́ àdúrà àwọn abirùn, àwọn abirùn like you, yeah, tí àwọn wèrè, because ó ní èmi máa ń gba ẹnu aṣiwèrè sọ̀rọ̀. So I need your prayer.
Ta la ṣe rè?
Your prayer.
Orí wo lẹ fẹ́ kí n rọ̀jò àdúrà sí?
Okay, you don't want. Mo ní kó ṣe àdúrà mi náà, tó bá ti ṣe, èmi lọ. Ó ti yẹ. Where is my towel?
Ó wà lórí wáyé náà ni. Tinú ilé ni o, bó wù yín kẹ́ mọ wá káàkiri ta. Ẹ má mọ̀ já okùn ẹ̀mí ara yín. Ẹ wò dí, ẹ wò dí bá mi, ẹ wò dí bá mi. At what age? Lẹ́yìn 40, 53 years ni wọ́n o. 43 years lẹ́yìn discover talent pé wọ́n gbá bọ́ọ̀lù. What a shameful lifestyle. Ah!
Ó yẹ gbà. Ata ilé ₦500. Nìkan tá à ń ra tí kò ju ₦50 lọ tẹ́lẹ̀.
Kí wàá ní tèmi? Àbí ìlú ìkọlẹ̀ wà tó ń fọwọ́ kówó epo? Àbí gbogbo àwọn tó wá lọ mọ́tò ẹ̀rọ pé wọ́n pààkì ẹ̀jọ́ sílé? Gbogbo wọn fara dà ní sókè yìí náà ó ti dé bá wa nìyẹn kí gbogbo àjọ kájọ gbà bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ mọ̀, nǹkan tí bá ṣàràṣà ni màá tà.
Mo wá sí yẹn gba ilé wọ lọ. Ìgbólúkì àbí èèyàn.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ǹlẹ́.
Bàbá náà lọ. Ẹ pẹ̀lẹ́ sà.
Ayé mi ò wọ lọ. Àdàgbàjẹ́ra ó fù. Ẹ lómi máa dàgbà jẹ èèyàn kéèyàn tí wọ́n bùdó lóru. Pé mo tún jírí ọ láàárọ̀ yìí, ń tún padà tún oorun sùn kọ́lẹ́dà mi ó gbà mí lọ rẹ̀. Àyàn kéèyàn ní ọ̀ ayé ò gbọ́dọ̀ máa rí ọ kí ẹ dunnú.
Ẹ má máa sọ ọ̀rọ̀ báyìí torí agbalé lọ́wọ́ yín, ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí ọ̀dọ̀ ọ̀rọ̀ tí wọ́n mú yàn ronú.
Ọ̀gbalé ẹni bá ń sanwó ilé ni wọ́n pọ̀ gbalé jàǹkáwọ̀ ni wọ́n. Ẹ ọmọ ilé ni ọ̀. Kò sí ìtinú onílé dùn láti rí nínú méjèèjì. Kò sí onílé tí ó máa wo jàǹkáwọ̀ nínú ilé rẹ̀ tí ò ní fọwọ́ yẹn. Kò lè sí ẹni tí ó rí ọmọ ilé tí ò ní fẹ́ pa ó yàtọ̀ sí nǹkan méjèèjì o.
Ẹ fi mí wé wọ́ gecko. Ọmọ onílé.
Kí
Mo jọ wọ́ gecko ọmọ onílé.
Ẹjọ́ orí burúkú èwo ló ń bá kí pẹ̀lú bọ́ọ̀lù ọmọ ọlọ́mọ tó lọ gbé ládùúgbò?
Bọ́ọ̀lù ọmọ ọlọ́mọ kọ́. Mo he talent mi padà ni. Because tẹ bá ń gbọ́ àwọn footballer yẹn tẹ bá ń sọ pé wọ́n ra Messi, wọ́n ra Ronaldo, wọ́n á wò pé ṣé tí wọ́n bá rà wọ́n, ṣé wọ́n lọ ń pa wọ́n bí wọ́n ṣe máa ń pa ògúnfe ni? Ìyẹn kọ́, lẹ́yìn pé wọ́n ń gbá bọ́ọ̀lù. Mo wá gbọ́ iye tí Asisat Oshoala ń gbà tí wọ́n fi rà á. Mo gbọ́ weekly allowance, scoring allowance, feeding allowance. Mo á wò pé kí ni mò ń fa ayé mi ṣe. Ogun àfàkókò ṣòfò tó ti bá mi jà, ọ̀run bá mi ṣẹ̀ wọlẹ̀, ọ̀run dẹ̀ ṣẹ̀. Mo kàn he talent mi padà. Mo ń lọ sí field ní báyìí, mo ń lọ train.
Ẹ ọjọ́ kan tó lọ. Ẹ̀yẹ sòtọ́rọ̀ fún ẹ, ayé rẹ ti bàjẹ́.
Ṣé tẹ́lẹ̀?
Ó bàjẹ́ títí dìsìn náà. Ṣé ọjọ́ ọdún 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 ọjọ́ orí rẹ ni Asisat Oshoala fi bẹ̀rẹ̀ bọ́ọ̀lù gbígbá? Sọ́jọ́ orí rẹ ni Ronaldo èpè máa jà o.
Ayé ẹ̀ mọ̀ ti bàjẹ́ o. Ìwọ tó ṣe pé gẹ́gẹ́rẹ́ mi ní tùyàmú tù lọ́rọ̀ ní ayé kù tó ti gasẹ̀ báyìí kọ́ ọ bọ́ kòtò ọ̀sán wá bí ọ kù sí ọ̀fẹ́ gbowó mi lọ́rùn la ilaha illallah. Ẹlẹ́dàá ìyá àbí àbá bá mi tí mo ti wàhálà lórí kò ní jẹ́ tó kò ní jẹ́ o. Nígbà mo ti rí ọ oṣù bíi 3 tó délé yìí rẹ nìkan kan wá wá, mo ti mọ̀ pé ẹni òfò ó ṣáájú ẹni àdánù ni ọ ránran sì níran wọn ò bí ọ níran tó dáa.
Sẹ́wọ̀n sẹ́rí téèyàn máa ń sọ̀rọ̀ kéèyàn máa rántí kí lọ́rọ̀ máa dà lọ́la. Ẹ̀yin lọ́rọ̀ o. Tó bá ti bọ́lẹ̀ kò kí n ṣe kó. Èmi lẹ́ ń sọ̀rọ̀ sí báyìí. Náà tí mo bá bẹ̀rẹ̀ sí gbá bọ́ọ̀lù, tí n bá gbá alágbà jẹun, ẹ lọ kọ́lẹ̀, màá rà yín, màá ra lẹ́yìn.
Àgbákú lọ gbélé.
Màá ra ilé.
Àgbákú lọ gbélé bí wọ́n rèé. Ní lílọ tó ń lọ yìí, màá ti tú pàánù yàrá rẹ̀. Kàkà kí n bọ́ ọlọ́dọ̀ kí n gbọ́rọ̀ rẹ lọ́dọ̀ ìjọba, ìjọba ó tún máa fún wa ní táìmù ká padà wá lónìí, ká padà wá lọ́la. Àmọ́ tí n bá tú páànù lórí ibi yàrá rẹ bá wà tí gbogbo ẹ̀rí rokoṣo ọmọ lọ́rùn.
Ẹ jẹ́ n fún yín ní ìró ìfọ̀kànbalẹ̀. Ṣé mo ṣe wà tí mo bẹ̀rẹ̀ sí, àwọn kílọ̀bù ti fẹ́ sáìn mi o. Nǹkan gbogbo mo sì bẹ̀rẹ̀ ń tàn wí náà kì í tí pọ́sẹ̀ 3. Àwọn kílọ̀bù wọ́n ti fẹ́ sáìn mi, owó báírò ni wọ́n wá. Tán bá ti rówó ra báírò báyìí, wọ́n kọ́kàn sáìn, tán bá ti sáìn tán báyìí, o mo ti dolówó nìyẹn.
O ti bọ́ agbára orogún ìyá rẹ ká. Wọ́n ti ṣe ìṣòro rẹ lọ́ládì pẹ̀lú ẹ̀sán. Wọ́n ti ṣe nígbẹ́ bẹ́ẹ̀ ní ṣòkòtò wèrè, ayé ẹ ti bàjẹ́, orun jẹ́gẹ́ lọ́hùn-ún. Ọ̀sán wàbí tó kù sí ìwọ́n tó ṣe pé kékeré mi ní tòyá mútù báyìí ni bí ìgbẹ́jà bá ń gbàwọ̀ ìpàkà ìpàkà ẹ̀ka tó bá fọwọ́ rẹ̀.
Ibi tẹ́ wàá mọ̀ nìyẹn, ibi tẹ́ mọ̀ ní. Ṣé mo pé mo ti wà nísìn, mo ti à ń ṣe pákéjì ọ̀rọ̀ èjì mi lọ́wọ́. Wọn football age ni máa gbé wọlé, kò ń ṣe real age mi gangan. Kò rí tó bá yá tí n bá bẹ̀rẹ̀ ń sìn, eléyìí ò ń ṣe fèsì mi gangan. Tí n bá gbé real age mi wọlé under 22.
Ẹ máa lọ.
Máa gbọ́.
Ẹ máa lọ, ó dàbọ̀.
So ẹ jọ ẹ múlé dání.
Ẹ mọ̀ pé ò lè bọ̀ ọ́ rè. Bọ́ ọba kú sọ wọn ó pè mí kẹ́yìn náà ní bí wá gbé ọ.
Má bọ̀ rè.
Máa lọ wẹ̀rẹ́.
Woman yìí mo jẹ lówó.
Ẹ ta lọ jẹ lówó.
Ẹ sọ pé ẹ máa bá mi san. Èmi ò fún yín o. Tẹ́ bá ẹ kàn sọ pé ẹ máa bá mi san. Kọ́kàn ẹ̀ kàn ti.
Ẹ ìyẹn tiẹ̀ kọ́ ọ̀rọ̀ ti kọjá àwọn ọjà yàwá ẹ̀dì lówó, ọjà yàwá ẹ̀dì lówó. Gbogbo ọ̀rọ̀ tí àwọn ará àdúgbò sọ, àwọn ni mo fún ní respect. Sọ ma pé Mr. Bukala náà bọ̀ oríṣẹ́ àwọn tí ń gbẹ́ ilẹ̀ kínní kébù tí wọ́n sì wọ́n lọ sọpọ̀ ní gbẹ́ sáré.
Mi ò lè ṣe.
Wọ́n lọ ní gbẹ́ sáré. Sí sáré ní kébù tí wọ́n ń gbẹ́ sí sáré ló jọ lójú ẹ̀.
Mi ò lè, iṣẹ́ tí mo mọ̀ ń pa ẹ̀rẹ́.
Èwo ló máa ń jọ, ọdún wo ló bẹ̀rẹ̀?
Iṣẹ́ bọ́ọ̀lù.
Ayé ẹ̀ ti bàjẹ́. Ọlọ́run ìlú alágbàkọ̀ ló Ọlọ́run tó kọ́ yìí.
Ẹ má rí. Ẹyà ẹyà ẹyà, ẹ jẹ́ n go, ẹ jẹ́ n ṣe tòró sí i. Mo fẹ́ ṣe tòró, sorry, my bad, my bad. Ẹ jọ mo bọ̀. Ẹ màá gbọ́ under 17.
Màmá retí ẹ o, màmá retí ẹ. Ẹ ló Kàbírù. Ẹ pẹ̀lẹ́, gẹ̀rẹ́kì tí ń gbé inú ilé mi yìí o, àdàgbàjẹ́ra òfù nǹkan kan ṣe lọ́pọlọ. Ẹbí tí sì ń ṣe bọ́ọ̀lù ló bẹ̀rẹ̀ sí gbé kinní sí. Ọ̀sẹ̀sẹ̀ kó máa jí ọmọ gbé ládùúgbò bẹ́ẹ̀ ò bá níṣẹ́ kò síwà tí ò ní léwu kó máa jẹ ajẹ́lẹ̀ àwọn gbọ́mọgbọ́mọ níbí. Bá ń káwọn èèyàn rẹ bíi mẹ́rin wá ẹ wá nà jáde, ẹ kò ní ìdí kẹ́ ẹ bá mi. Olórí burúkú kò lẹ́rù kan náà. Ayọ̀dún eléèdú tí wọ́n ti ń lò tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ti pẹ́ ẹrù rẹ̀ nù. Ewèrè òtẹ ìbò sítóòfù kẹ́ tí ń lò ti jára ẹ̀ lérí kẹta. Ẹ kàn kó ta lẹ́ sọ̀rọ̀ sí ní wà nǹkan fún yín tẹ́ fi mú kíní tẹ́ mọ́ mu. Ẹ káre o, ẹlẹ́dàá yóò ní fi ń sílẹ̀, ẹ káre. Bírú yín ò bá wà ládùúgbò kí làwọn máa ránṣẹ́. Ẹ báyé yín bá bàjẹ́ ọwọ́ mọ̀lẹ́bí yín nìyí kù sí àdúrà wọn ni òtó nǹkan. Ok o, màmá retí ẹ bá ń lẹ̀ bí abà ẹ mú yóò sùn yín ẹ gbà kẹ́mi.
Sànúsí o, tó bá wọn Olúgbọ́n kó jíire, tó bá wọn rẹ̀ sà kó jíire, tí wọ́n bá ti jíire àbùṣebùṣe. Ìwọ lọmọ Olúkọ̀tún gẹ́gẹ́ ọmọ àtìléròkọ ọba, ọmọ mogomojo owó mọmúyọ̀kẹ́ lẹ́nu ìkùtù nípò àjìfà, ọmọ olódò kan ò téréré, ọmọ olódò kan ò tàràrà, èyí tó ṣọ́ wéréke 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 ló dẹ̀kulé onílẹ̀ ọ̀ọ́ni tó ní pélé bá débẹ̀ wọn gbọ́dọ̀ débẹ̀ mú mi. Sànúsí, tálábàjá bá débẹ̀ wọn gbọ́dọ̀ débẹ̀ mú mi, kìkìdá oníṣọ́ọ̀bù ọ̀rọ̀ ní òmò mi odò náà gbẹ. Ó yá, torí Sànúsí, ẹ sọ pé ọmọ ẹkùn náà dà, ọmọ ẹkùn náà rèé, àwa ara wa ríra wa bólógì nírọ̀mọ ẹkùn. Ó yá, sọ pé Sànúsí o, ọmọ ẹkùn náà dà.
Ọmọ ẹkùn náà rèé o.
Ó yá, sọ pé olówó ṣohun gbogbo tán, olówó ṣohun gbogbo tán, ìyá ni ó ń jọmọ tálíkà tí yóò rò òde ẹmu. Olówó ṣohun gbogbo tán, ìyá ni ó ń jọmọ tálíkà. Sànúsí ooo, ìwọ lọmọ sẹ́yìn orò orò, ọmọ ẹgbẹ́ dímọ̀ kọ́, ọmọ ìlú ẹ̀yẹ kìkì ẹ̀gàn, ọmọ gbóbi, ọmọ àjùmọ̀dá àwọn.
Ọmọdé nílẹ̀ kòtò, ọmọ mogomojo òun mọ múyọ̀ká lẹ́nu yùkùtù ní kùn ájìfà. Sànúsí, ọmọ olódò kan ò tẹ́rẹ́rẹ́, ọmọ olódò kan ò tàràrà, èyí tó ṣàn wéréke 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 lóde òkùnlé onílẹ̀ ọ̀ọ́ni. Bónípélé bá débẹ̀, wọn gbọ́dọ̀ débẹ̀ mú mi. Olówó ṣohun gbogbo tán, olówó ṣohun gbogbo tán, ìyànà jọmọ tálíkà tí ó ròde ẹmu. Olówó yóò dà fún ọ, ìyànà kà tí ó rò. Ẹ dákun, ẹ máa bá mi ṣàwọ́ mi. Olówó ṣohun gbogbo tán, Sànúsí o, Sànúsí o, olówó ṣohun gbogbo tán, olówó ṣohun gbogbo tán, ìyà ni ó jọmọ tálíkà tí ó ròde ẹmu. Olówó ṣohun gbogbo tán, Sànúsí, olówó ṣohun gbogbo tán, ìyà ni ó jọmọ tálíkà tí ó ròde ẹmu. Ìyà ni ó jọmọ tálíkà tí ó ròde ẹmu. Èjè bí èjè, àlejè bí èjè, èjè bí èjè, olúgbọ́n ṣòro ó kíje. Ẹjọ́ bí ẹjọ́, ẹ jẹ́ ká jọra wa lójú. Ẹ̀san bí ẹ̀san, ọba jẹ́ kalẹ̀ kó san wá. Sànúsí o, bábù wàhálà o, bábù wàhálà o, ìwọ òwòwò kọjá ẹ̀mí, bábù wàhálà, bábù wàhálà, bábù wàhálà, ìwọ òwòwò kọjá ẹ̀mí, bábù wàhálà. Òkété tó lọ gbé kùrọ̀, èyí wọn kò máa ràn, èyí wọn kò máa ràn ó. Ó yá, sọ pé erin ré kọjá ẹ, wọ́n sáré yọgi ẹ, ẹfọ̀n ré kọjá ẹ, wọ́n sáré yọgi. Ìgbà torí kò máa lè ka túrùkù, òmùgọ̀ ènìyàn ló dẹkùn béèrè bọ́rọ̀ lè. Sànúsí o, ò bọ́ lọ́wọ́ ọ̀tá o, ò bọ́ lọ́wọ́ ọ̀tá o. Ó yá, olówó ṣohun gbogbo tán, olówó ṣohun gbogbo tán, ìyà ló jọmọ tálíkà tí ó ròde ẹmu. Olówó ṣe ẹ ṣọwọ́ ẹ̀yọ́ ọmọ yóò, ìyà ló jọmọ tálíkà. Sànúsí o, ìwọ lọmọ sẹ́yìn orò orò, ọmọ ẹbẹ dímọ̀ kọ, ọmọ ìlú ẹ̀yẹ kìkì ẹ̀gàn, ọmọ gbóbi, ọmọ àjùmọ̀dá, ọmọ jọmọdé nílẹ̀ kòso.
Onígbèsè tí lọ tẹ̀ fọ́ kúnná, èèyàn kéèyàn tí wọ bùdó láàjìn, ó tún sọ̀rọ̀ ọ̀sán. Ẹni ìyá ń jẹ tí ń bàtà rẹ̀ mutí, ẹni ẹsẹ̀ rẹ̀ ti tà sí àlùbáríkà.
Èní lè ní jẹ́, èní lè ní jẹ́ bọ́lọ́gbà. Èní lè ní jẹ́, èní lè ní jẹ́. Bàbá ìtumọ̀ àwọn tó bọ́ mi lọ́wọ́ lẹ́ẹ̀ni ibo mọ̀wọ̀ tó gbà wá yìí. Ayé mi má bàjẹ́ o.
Sẹ́ẹ̀rí ìyẹn ń dẹ̀rọ ni.
Bàbá, ẹ má bínú.
Eégún kékeré.
Ẹ má bínú bàbá.
Àbíta gbólì lọ́rùn.
Ẹ má bínú, mi ò mọ̀ pé ikọ̀. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní bàbá. Bàbá Sànúsí lọ́wọ́ sí ṣọ́ọ̀bù mi. Ọmọ wọn kò ti sọ fún mi tẹ́lẹ̀, mi ni mo gbọ́. Ó ní kí yá tọ̀jà àwìn fún ọmọ. Ṣùgbọ́n wọ́n wá bẹ́ẹ̀ mi, mo dẹ̀ kókò síbi táwọn ọmọ tiwa lọ́lẹ́dẹ̀.
Farabalẹ̀ sọ̀rọ̀, kò yé mi bó ṣe ń hàn yóò.
Ẹ ṣe bó ṣe ń bi ni nìyẹn bàbá. Òun ni mo tún fẹ́ ta, mo fẹ́ ṣàlàyé fún yín kẹ́ bẹ̀rẹ̀ sí ní gbọ́ mi yìí. Mo ní bàbá Sànúsí ni wọ́n wá ṣọ́ọ̀bù mi, wọ́n ra bọ́ǹfìtà, wọ́n ra mílò, wọ́n ra ẹyin, wọ́n ra búrẹ́dì, gbogbo ẹ̀ lọ́wọ́ lọ́wọ́ mi. Ilé mú tàwọn ọmọ ìtọ́jú ẹni àní gbogbo nǹkan tó rà lọ́wọ́ mi. Ọmọ rẹ̀ tí wọ́n sọ fún mi tẹ́lẹ̀, mo ti máa tajà òun fún wọn. Mo kò ṣe lákọ̀ọ́kọ́, kò ṣe lẹ́ẹ̀kejì. Èmi ni mo kì í gbọ́rọ̀. Tó bá ti wá rí mi, wọ́n mú orí gbọ́dọ̀ mi báyìí. Ibi tí rí wọn bá wọn sí wọ́n ti jẹ́ gbà mí báyìí, kí ló dé? Èyí tí mo ti wá rí wọn, fẹ́ gbowó mi, wọ́n ti sá lọ. Ẹ bá mi kó wọn bọ́ta, fẹ́ gbowó mi.
Kò sí nínú ilé, kò sí nínú ilé. Ìwọ náà gẹ́gẹ́ ó yá rí, ó yá bọ̀ wí. Quality wo lọ rí lára bàbá Sànúsí tó fi tajà 11,000 plus fún?
Ìyá bá jẹ mí o.
O quality wo lọ rí lára ẹ̀? Ẹ ó mọ̀ sí o, ó ra mélòó.
Ó ra mílò.
Ẹ mọ mélòó.
Ó ra mọ́ fi tàgọ̀ pàápàá. Ó rẹ̀ yín, ó rẹ̀ yín, gbogbo gbọ́dọ̀ ti kó lórí mi tán, mi ò lọ́jà kankan ṣọ́ọ̀bù wọn.
Ẹyin gbọ́dọ̀ jẹ́ ẹ̀kọ́ lórí rẹ̀ kọ́ tiẹ̀ ní ìwọ yọ sàká tiẹ̀ ní. Ètè bí mi nínú ni pé ó jẹ owó ní ọdún kan àbọ̀, ẹ mọ mélòó, ẹ jẹ yín. Owó ọdún kan àbọ̀ ló jẹ mí báyìí. Ọ̀dà bó láti wá sí ọ̀rọ̀ wèrè.
Kò sí báyìí fẹ́ ṣe. Ẹ bá ń pè wọ́n bọ́ta, kó máa gbówó mi ni.
Ẹnu ọ̀nà rẹ̀ nù.
Kó máa gbówó mi, kó máa gbówó mi o. Ẹ bá ń pè wọ́n.
Kò sí inú ilé.
Ẹ bá ń pè wọ́n bọ́ta. Ó lè wá bá yé mi jẹ.
Ọmọ Ọmọ tá a ṣe.
Kí la máa ṣe, bàbá?
Tó bá máa gbàgbọ́ tó bá ti dalẹ̀. Bó ṣe lanu bí ẹnu ọ̀gá kí n tẹ̀lé mi mo jọ lọ́wọ́.
Ẹ wo mi ṣe láàánú ẹjọ́.
Wà á rí rí báyìí.
Ẹ wo mi ṣe láàánú.
Ṣàṣàṣà ṣé mi mo ó farabalẹ̀ ní. Ewúrẹ́ tó wọlé aláwọ̀ ó gba sùúrù o. Alẹ́ ni wàá wá. A máa wálé lálẹ́ ní àjìn. Ìwọ náà wàá mú géńdé bíi méjì kan lọ́wọ́. Ẹ wàá dúró de ọrùn owó rẹ gbà lálẹ́ yìí. Sọ ti gbọ́.
Ìyá lọ́wọ́ mi gbà ni o. Ìyá lọ́wọ́ mi gbà ni o. Àjẹ́bẹ̀ á fẹ́ ṣẹlẹ̀ yà lọ́wọ́ mi, mò ń lọ.
Ẹ má bínú. Ọlọmọ á gbà mí báyìí o. Ẹ kó tún jẹrú eléyìí lówó eléyìí bí ẹni àkàrà yìí.
Òní ló ní jẹ́. Bàbá aláyàn tó máa gbé mi kúrò nílé ni mi ò tí ì rí.
Kò dẹ̀ ní dá fún bàbá ẹ̀. Ọwọ́ wèrè ni. Bàbá alákú bàbá ẹ wo. Ìgbè mi ń wáyé pé nínú ọmọ jìnnì wọ́n ti bí wọn gbà náà ni. Wọ́n máa rádaràda fẹsẹ̀ gbọ́rọ̀ bí ẹsẹ̀ ròyìn.
Bàbá Sanusi mò ń béèrè.
Tọ́ba tó gba ilẹ̀kùn yẹn o lè gan mọ́ bí ayé ma. Ṣé bàbá Sanusi ni ẹ ló kọ́lé ni?
Bàbá Sanusi mo ṣáà ń béèrè.
Kí ló tún ṣe fún wọn náà?
Ṣẹ́rí bàbá, èmi mò ń ta fóònù next junction bẹ́ẹ̀ o. Láti bí last 2 months ni bàbá Sanusi ti wá bá mi. Ọkẹ́ wá ní o. Ó ṣáà bẹ̀ mí pé kí n jọ pé kí n fún àwọn small phone. Wípé káwọn tiẹ̀ lè rí síìmù àwọn kìbọ̀ pé fóònù àwọn bàjẹ́. Mo fún wọn fóònù tán láti bí last 2 weeks. Mi mẹ̀yàn tó ń pè wọ́n láti London o. London lọ sọ pé wọ́n ti fẹ́ pa àwọn pé kí n ṣáàjọ pé kí n ṣe fáwọn fóònù pé bí wọ́n fẹ́ pè wọ́n. Láti bí last 2 months báyìí mi ò tí ì rí wọn. Tí bá rí wọn lọ́kọ̀ báyìí, tó bá rí mi báyìí, wọ́n máa gba left mi. Tí bá rí wọn lọ́kọ̀ tó bá máa gba right mi. Títí di sí mo wọn pé èní yìí o, máa gbowó mi. Ojú lọ́dọ̀ ọdún bá mi.
Ó tún gba fóònù lórí ìwọ náà.
Bẹ́ẹ̀ni.
Mo mọ̀ wá ṣàlejò gbanú ilé. Ọlọ́mọ màjẹ́ wọn ta lé lẹ́yìn mi kan báyìí. Ẹnìkan náà ló lọ tó ṣẹ̀ṣẹ̀ lọ báyìí tó tún ló jẹ lówó. Ẹ́ mo mọ kí ni mo ti wá fẹ́ ṣe báyìí o.
Ẹ̀yin lẹ gba tẹ́nàntì ọ̀ràn. Àbí?
Ọ sọ̀rọ̀ ìtàn tí ojú bàbá rẹ̀ ò tó àbí? Mo rò bí ẹ ṣépè fún ọ. Ọwọ́ kan ni màá lé wọ dànù. Bá da báyìí mo lè sún ọ́ sẹ́nu ọ̀nà òrè mú ọ ni.
Ah, bàbá.
Kí ni?
Tí mo bá gba owó mi lé ní.
Dáradára mo mọ̀ wá rírí ayé mi báyìí. Kí lèmi gan bá débi? Tá bó mo ṣe lè gbọkùnrin burúkú yìí sílé báyìí? Ẹ́ ọ̀dà Ọlọ́run bá tún mú wo bí yóò bá ń lè jáde. Ọlọ́run má jẹ́ wọn ta lé mọ́ mi lórí káyìn. Ilé mi ti wá di ilé tí wọ́n ń júwe bí ilé òun gbèsè. Lágbájá jẹ́ owó wa ní ẹ̀ máa lọ ọnú ẹnu rẹ̀ bẹ́ẹ̀ ló jẹ́ owó wa ní. Mo mọ̀ wá rírí báyìí, Ọlọ́run wá ṣàánú mi o. Ó wà lè jẹ́ bẹ́ẹ̀ bí o. Ẹ bá ní o, bàbá ní tí a bá ní òkú tó ọ̀sùn ẹsẹ̀ rẹ̀ wà ń ta ẹsẹ̀ òkú yìí wà ń ta o. Yéé yéé ẹ wá ará àdúgbò
Ẹ sà, ẹ sà, sà, bàbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
àlọ́rọ̀ ẹ bá ránṣẹ́ tẹ́jẹ̀rò.
Ẹ dákun, ẹ dákun, ẹ ṣàánú, ẹ dákun, ẹ ṣàánú, ẹ bò mí láṣìírí, ẹ bò mí láṣìírí, àṣírí tí náà máa ẹ dákun, àṣírí yín máa bọ̀.
Ẹ bá ń pàṣẹ yìí o.
Ẹ dákun, ẹ má ṣe tó bẹ́ẹ̀ fún mi. Olórí burúkú lọmọ tí mo sá fún yín. Ó ti gúnyàn lójú mi rí, ó ti gúnyàn ń gò lọ́nà fún wọn ò ríran. Ọmọ yẹn ló máa gún mi, mo jẹ́ ní àwọn séǹjì kan, àwọn séǹjì kan tí mo jẹ́ yẹn ni mo ń sá fún.
Ọmọ tó bà mí nínú jẹ́, àṣọ ọmọ mélòó
Ẹ sá, mo mú mi lò, mo mú mi lò.
ọtún mo fa tíì.
Ẹ tó gbogbo táìmì yẹn mo wà short of blood, mo wá ń fi ń tẹ́jẹ̀ ẹ sí. Ẹ mọ nǹkan tẹ́ ṣe.
Wọ́n lọ́ọ́ máa dín in jẹ náà.
Ẹ mo ń dẹ́yìn jẹ, mo ń dẹ́yìn jẹ lọ́dọ̀ bàlómìtì.
Tó ń dín in jẹ. Ẹ wà lómi tí ọ̀dọ́ rẹ̀ lọ tí wàá rẹ̀ yín.
Ẹ tí bá rẹ̀ yín lọ́dọ̀ tiẹ̀ máa gbé lọ́dọ̀ bàlómìtì. Bàlómìtì ló máa bá mi ṣe mí náà máa fi dẹ́yìn jẹ.
Ọ̀sẹ̀ yín jẹ, ọ̀sẹ̀ ọ ti sẹ́yìn jẹ báyìí.
Ẹ dákun, ẹ mo fẹ́ kẹ́ ṣe fẹ́fọ̀ kan fún mi. Ọmọ yẹn lọ bá mi tán ẹ jẹ́ kó máa lọ. Owó tí mo jẹ́ mi fẹ́ san mọ́ láyéláyé, ṣùgbọ́n mo máa san tọ̀dọ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tàn kó máa lọ.
Yàtọ̀ sí yẹn, ọmọkùnrin kan náà ti gbàpótí sẹ́nu ọ̀nà.
Ẹ
Ó ní iná ní gbàsọ lára ewúrẹ́ bọ́ọ̀dé ńjọ́ kẹta sóní ibẹ̀ lọ́ọ́ bá wọn.
kí lòun tún ní mo ṣe?
Ọmọ tó gba fóònù rẹ̀.
Ẹ sọ̀rọ̀ fóònù lọ́wọ́ àdúgbò báyìí nísìn.
Ó ní onímọ̀lẹ́bí rẹ̀ kan bẹ́ẹ̀ ń lu èbó tí ń pè ọ́.
Mo fi parọ́ ní àyáàdì mo lò, àyáàdì mo lò.
Kí ni jẹ́ bẹ́ẹ̀?
Irọ́, ẹ mọ nǹkan tí màá ṣe sà.
Terminology ẹ̀yin oníjìbìtì nù káyọ̀lá àyáàdì ẹ̀yin náà tiẹ̀ ní.
Ẹ mọ tí màá, ẹ mọ tẹ́ máa bá mi ṣe. Iṣẹ́ tẹ́ ẹ ṣe pọ̀, iṣẹ́ tẹ́ ẹ ṣe pọ̀.
Náà
Ẹ lọ bá ń parọ́ fóònù náà, kóònù náà máa lọ. Owó àwọn méjèèjì mi ní san, máa sanwó tọ̀dọ̀ yín nìkan.
aláìra lọ ti san ti àwọn yẹn.
Ó di gbére mi ìsàn yẹn mọ́, màá sanwó tọ̀dọ̀ yín. Ẹ ṣeun, ẹ dákun, bá yanjú.
Màá yanjú ẹ̀.
Ọlọ́run yanjú ọ̀rọ̀ yín náà.
Àmín.
Ẹ ṣeun, ẹ ṣe.
Ètò ọ́fíìsì ọ̀yún fèmí náà gbogbo àgbẹ̀ wèrè ni ọ̀fẹ́ dọ́gbọ́n jáde ní orí ẹ̀ burú ni.
Má sọ tọ̀dọ̀ yín.
Onítọ̀dọ̀dọ̀ tèmi náà jájọ wa mi di sàárè mi ló jókòó èmi ò máa dó Ọlọ́run bá máa dó tí ọ.
Ẹ má jà wá mi Ẹ má ṣe bẹ́ẹ̀ jọ. Ẹ má ṣe bẹ́ẹ̀.
Ọmọ orí
Ẹjọ́ ẹ̀ ní àìkọ́ nǹkan ò ní ṣe.
Jẹ́ yí orí àṣírí rẹ̀ ọ̀fẹ́ dọ́gbọ́n jáde padà sáyé padà bá tó yọ̀rọ̀ bá bùtù padà gbórí ẹ̀ kórè ẹ̀ tó wọnú kórè ẹ̀ padà.
Ẹ má ṣe bẹ́ẹ̀, Mi lọ́gbọ́n jáde. Ẹ má jẹ́ kó wọnú.
Àdìmọ́ni kórè ẹ̀ wọnú. Ndí ò lọ́wọ́ àṣà mọ̀lẹ́bí rẹ wo ni mo lè pè tó lè wá?
Ẹ jẹ́ Sànúsí ó dé.
Sànúsí ìsọmọ kọ àní Sànúsí gan ìsọmọ Sànúsí gan ìsọmọ kéèyàn bá bímọ rárá ó sàn ju Sànúsí lọ.
Ẹ jẹ́ Sànúsí ọ̀sánwó. Sànúsí ọ̀sánwó.
Mo máa tí mo lè ṣe fún ọ tí mo mọ̀ pé kò ní jẹ́ nira fún ọ, kò ní jẹ́ nira sí mi. Ẹ jẹ́ npọ̀lọpàá.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Jẹ́ npọ̀lọpàá.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Padà tó bá yé bá ọbẹ̀ tó padà síbi tó wà. Ayé sí ọ ni padà síbi tó wà.
Ẹ ti gbà mí lórí orí mi lé.
Ẹ gbọ́gbà gbogbo torí wà ń bẹ̀ tẹ́lẹ̀ náà ni.
Sanusi o, Sanusi o, ọmọ orúkọ tájé ń jẹ́, ọmọ ohun tájé ń jẹ́, lọ́jọ́ filé ẹ ṣe bùsọ̀, lọ́jọ́ filé ẹ ṣe bùgbé, ipò aládàá o, ajé ọwọ́ ayẹpẹ wáyọ̀rìn wowó sí. Àfilí ẹjẹ́ bùgbé, ọmọ ológo ti gbé àtán, ọmọ ológo jáde tán, ó yá ẹ wá ṣọwọ́ epo, ẹ wá ṣọbẹ̀ ẹja, gbẹ́nu sí iná bí poison o, ẹni tó bá lówó lára ṣóun láyé mọ̀mọ́. Sànúsí olówó ayé gbà ọ̀run dẹ̀mọ́ o, tòkú tòkú o.
Tó bá rìn lókùnkùn ò lè mọ̀ pa fọ́jú ni. Tó bá jẹun eléèrà kò lè mọ̀ pa fọ́jú ni.
Bébé jẹun eléèrè kélé mèéfèjì ni.
Tó bá rọ́mọge tó rẹwà kò lè mọ̀ rárá.
Kélé mèrèrè èkìkì ẹ̀dẹ́ mèsè mísè kìkì Elédùà. Ẹ dákun, ẹ ṣàánú wa ní ṣíṣe Ọlọ́run ò ní gbójú lọ́wọ́ yín.
Oòrùn tí ń ta mí lára ló jẹ́ kí n mọ̀ pọ̀sán la wà, gbogbo ẹ̀ dúdú ni.
Ẹ dákun, ẹ ṣàánú wa, orí yín ò ní bàjẹ́ ní lùgbàdì ayé, Ọlọ́run ò ní gbójú lọ́wọ́ yín o.
Igbó dúdú, igbó ọ̀ràn ní láti gbé ní mi láì fọwọ́ kan ni. Aráyé ẹ wo gbó àwo, ẹ wá wẹ̀jẹ̀ wà tàrí aláṣejù nígbó àwo òdiwọ̀ mu.
Bíríbírí o láyé yìí, ayédòbírí po ẹ̀wò wa èèyàn adarí irun alágèrè orí.
Ẹ dákun, ẹ ṣàánú wa, Ọlọ́run ní gbójú lọ́wọ́ yín. Ẹ dákun, ẹ ṣàánú.
Inú ilẹ̀ wa, ẹgbà ẹgbà.
Àmọ́ pé òòrùn mú, àmọ́ pé kò tiẹ̀ yé wẹ́ mọ̀ pé gbogbo ẹ̀ dúdú ni.
Ẹ ṣáà rọra ṣe, ẹ máa lọ, ẹ má ṣáà máa rìn wájú bẹ́ẹ̀ ṣe ń lọ yẹn. Ẹ rọra.
Ẹ dákun, ẹ ṣàánú wa ní ṣíṣe wọn ní gbójú lọ́wọ́ yín o.
Òkùnkùn òde má sọ wá sókùnkùn ọ̀sán. Elédùà.
Tẹ́fẹ́ jẹun eléèrè méjì ni.
Kò lè mọ̀ Òkùnkùn bíríbírí ní gbogbo ẹ̀, òkùnkùn bíríbírí. Ẹ dákun, ẹ ṣàánú wa, Ọlọ́run ní gbójú lọ́wọ́ yìí. Òòrùn tí ń ta ìlú jẹ́ mọ̀ pọ̀sán làwọ̀, ẹ ṣàánú wa.
Tánu.
Ẹ ṣé o, ẹ ṣé. Ọlọ́run ó bùkún yín, Ọlọ́run ní gbójú lọ́wọ́ yín o.
Ẹ dákun, ẹ ṣàánú wa, orí yín ò ní bàjẹ́ o.
Ẹlẹ́dàá yóò ní gbàbọ̀dé, wọn ní gbójú lọ́wọ́ yín o.
Ẹ ṣàánú wa o.
Òkùnkùn bíríbírí, igbó dúdú, ó dàbí pé inú igbó la wà, gbogbo ẹ̀ kàn dúdú ni. Ọlọ́run ṣàánú, ṣàánú Olúwa, Ọlọ́run ṣàánú.
Bó ṣe yanu sàn yanu sàn bí ẹnu ejò yìí kò sí ohun múnira wá bá mi tí o mọ̀ pé ọ̀sìn tún ní tẹlifíṣàn tó lága lè ẹ bá a mọ̀ ní ìtí níjà wèrè tí ń wọ́ kí ó wọlé wọn gbé tó wù ẹ́ tí wọ́n bá sì tàkẹ́ kó ṣe ń jì rẹ̀ fún mi.
Ṣé bí dọ́sìn nìkan lélẹ́yìí tí mo tàkú mẹ́rin yìí?
Tẹlifíṣàn jọ nǹkan yìí.
Gbogbo èrò ẹ̀mí mi ni àwọn akíní tán kó láta ayọ̀ ní ilé ìlú sítóòfù kankan rádaràda ìyá mo rò bọ́ sí ni. Táwọn yóò bá mọ inú ilé rẹ̀ tagbótagbó wọn ti wá gbé gbà mélòó.
Ẹ ti rò mí pin bẹ́ẹ̀.
Tó ní fáànù.
Ṣé n fẹ́ lè di owó?
Èsì èèyàn sí.
Torí ẹ̀ ń wò ó tó bá wù yín kí n fi di owó tí mo jẹ yín.
Ẹ lè ò ká.
Kò sí sábò tí wà yìí.
Ẹ lè ò tiẹ̀ wá ká owó tó jẹ mí.
March last year ni tí wọ́n mú high voltage dé pa, eléyìí bàjẹ́, eléyìí bàjẹ́, mo kàn fi kẹ́ ilé ní bó ti wà.
Ẹ tí ń bẹ ní àárín èmi rẹ, èyí tó dà wá pọ̀, mo mọ̀ pé yóò tu akálàs náà ni ìwé tó ṣe nígbà tó kú ọ ìwé rẹ̀ dáadẹ́jọ́ sàgírímẹ̀ntì pé ìgbà tó kú ọ lérè o.
Ṣé ẹ rí ìwé eléyìí tí mo ṣe yìí? Under duress mo ṣe nígbà tó tún pọ́n mi lọ́wọ́ yìí báyìí. Ẹ̀yin náà ẹ̀ tiẹ̀ káànú mi ni. Ẹ sáré pé mi ì rí ọmọ mi mọ́ lé, mi ì rí Sànúsí mọ́. Sànúsí ọ̀dágbére fún mi, ọkàn jáde kó lé. Ọmọ wọn kú, ṣé kò sàn jọ ọmọ wọn sọnù lọ? Kí ni mo fẹ́ sọ pé ó ṣẹlẹ̀ sí Sànúsí? Mo lọ́wọ́ àbáyé mi ì rí sẹ́yìn gangan ò tó rò fún mi. Ṣé kò yẹ kẹ́yìn gan máa bá mi rò kí n máa sọ pé bàbá ẹ má rò púpọ̀, ẹ má rò púpọ̀?
Àwọn ọ̀rọ̀ rádaràda tó ń sọ ẹ̀ ní bí mi nínú o. Ọ̀rọ̀ rádaràda ló ń sọ.
Pé mò ń wá ọmọ.
Tí ẹ bá ń bọ̀ sọ pé kọ́lọ́ foríjì Sànúsí, ó pé ọdún kí Sànúsí ó wà láàyè lọ.
Kí lọ́mọ tí ò tí kú kọ́ máa sọ pé Ọlọ́run foríjì.
Àríkò tiẹ̀ tó ti wá ṣe bí ó bá ti ṣe kí wọ́n sọ pé kọ́lọ́ foríjì. Àgbà tó wà láyé, kí ni tí ń ṣe fún ọ?
Ó ń ṣe fún mi.
Kí ni?
Ó ń ṣe ẹ̀ mọ̀. Tó bá yẹ pé Sànúsí wà láyé nísìn, gbogbo àwọn onígbèsè tí wọ́n wálé, tí wọ́n wálé, sẹ́nì kankan máa yọjú ni? Ẹnì kankan ò ní yọjú. Sànúsí ni mo máa ń fi dógò ibi tí n bá ti jẹ̀yàn lówó. Àwọn gbèsè kan bẹ tí àwọn àṣírí kan bẹ̀rẹ̀ sí ní tú ní àwọn gbèsè ńláńlá tí mo jẹ, Sànúsí ni mo fi dógò síbẹ̀. Bó ṣe sá lọ nísìn, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní wá mi kiri. Kò yẹ kó sá lọ. Mo fi Sànúsí dógò níbi tí mo ti yá owó. Sànúsí wá sá lọ torí pé mo fi dúró gbèsè. Èmi ò ṣe bẹ́ẹ̀ fún bàbá mi rí. Mi ò sá fún bàbá mi rí.
Ṣé bàbá rẹ̀ náà máa fi ọdún gbèsè? Ṣàrànràn níran mọ̀ á. Ké orí rẹ̀ gbígbẹ́ ẹ̀bọ ìta lórí. Orí tó gbé wáyé sórí rẹ̀. Yẹ́ẹ́ tó dàbí èrè gẹ̀lẹ́dẹ́ yìí.
Orí dáadáa.
Orí dáadáa kọ́ iṣẹ́. Máde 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 fìlà hàn. Ó dàbí èpè òsì orí. Tí n bá ti wọ agbárí rẹ̀, gbogbo tí n bá ní lẹ́mìí ní mọ́ kú lẹ́mìí mi. Ó wá tó sì ṣe sórí ni pé bó bá kù kọjọ́ kárí òye ayẹ. Gbogbo ìgbà tí bá ti fẹ́ ní orí mi rojú ní o. Kí ló dé? Orí.
Mi ò sí orí tẹ̀ ń wòye oríire ni. Kí ló ṣẹlẹ̀? Ẹ wo tí tó bá mi ju ọ̀rọ̀ owó lé lọ o. Tó bá mi ju ọ̀rọ̀ owó lé lọ o. Mo fẹ́ rọmọ yẹn, ó important o.
Kò lè n tó kan èmi ni kí n gbọ́ owó lé mi.
Ẹ kò sówó báyìí.
Ẹ mo mọ̀nà tí ń gbàgbà.
Lọ́wọ́ mi.
Ẹ gbogbo ọ̀nà ènìyàn fi gbowó ebí mi mo lówó. Ó jẹ́ ẹran tí àwọn ẹran kan lókè ọ̀hún. Bẹ́ẹ̀ bá jẹ wọ́n lówó lé, wọ́n á dẹ̀ lọ sílẹ̀ presidium ibi àwọn adẹ́tẹ̀ ń gbé tí wọ́n ti ń tọ́jú wọn. Wọ́n dẹ̀ kó adẹ́tẹ̀ wá sẹ́nu ọ̀nà yín. Ẹ dẹ̀ ká adẹ́tẹ̀ bíi mẹ́rin márùn-ún. Ìdájí ni wọ́n kún adé. Ẹ̀ ń jí báyìí, ẹ̀ ń bọ́wọ́ wọn ni wọ́n sì máa kí lédè wọn. Ìná kwananka yàyà yàrá yàyà yàrá wọn èsì ní
Adẹ́tẹ̀.
Fúnra ìyàwó rẹ̀ àtọmọ rẹ̀ ni wọ́n pè ọ́. Bó ṣe pé kẹ́hìndé máa gbé ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ yín náà. Ìgbà bá tún bá fẹ́ gbọ́ bẹ̀ lé ló tiẹ̀ wá le jù. Wọ́n ní rẹ́ǹkàṣì dédé gàmọ́mù míà múlẹ̀ dé túwó ṣe ń kàfà.
Kí ni jẹ́ bá?
Ẹni òkú bẹ̀ fáwọn àwọn náà ní túwó ráìsì.
Adẹ́tẹ̀.
Ó tún béèrè.
Ṣé ń pòwe fún mi ní pé ẹ lọ kádẹ́tẹ̀ wá jọ wọn?
Ẹ lọ táwọn ní ni wọ́n lọ, èmi ò ní lọ. Àyàbá ni mò ń lọ.
Àwọn wèrè.
Ẹ wèrè kọ́ ni wọ́n ń pè wọ́n, alárùn ọpọlọ ni.
Ok, n tó ń wù ní pé ẹ fẹ́ lóko èèyàn kẹ́ ẹ kó wèrè tì mí kọ́ pa mí sínú ilé.
Ẹ wọn ní pa ọ́, wọ́n yẹ̀yẹ́ rẹ̀ ni, ó yẹ̀yẹ́ rẹ̀.
Ok, tẹ́ bá kó wèrè sínú ilé nísìn, ṣé gbogbo ará àdúgbò ni mo rò pé wèrè lèmi náà?
Ẹ wèrè náà ló ní gbèsè.
Ẹ máa mix mi mọ́ wèrè.
Gbogbo orúkọ tí wọ́n bá ti pe onígbèsè ní jẹ́ olórí burúkú, wèrè, ẹranko, ẹ̀ńtáyèrè ò ní dá, ẹni tí ò ní dá fún mọ́sáfà.
Lórí èlò tí mo jẹ́ yín lẹ́fí ń ka orúkọ lẹ̀ báyìí.
Ẹ kò sí tó burú mbẹ. Lórí dájọ́ fọ̀rọ̀ lẹ́yìn wàláhì ń gbowó mi lọ́rẹ̀. Ṣé bí wọ́n tó ṣeré?
Mo ọ̀dà ìwé yìí mo lè fàyà. Bẹ́ẹ̀ ni mo sọ.
Wàláhì tí n bá fa ọ̀yà bẹ́ẹ̀ tiẹ̀ kí sáde òyìn ló bí mi.
Ṣé
Ẹ mọ̀lẹ́bí rẹ ti yá òkú lábọ̀.
Èyí gbogbo ẹ̀kẹ́ rẹ̀ náà lórí yẹkẹyẹkẹ tí ẹ ti yá ọ yá ọ tó wọ̀ yá ọ tó yìí tí ì bá tú ọ lọ́rùn, tí ì bá bá yé ayé rẹ̀ débi kan, gbogbo jẹ́ fojú onígbèsè rí wà láì ní fojú rẹ̀ rí.
Ok, sábà pé níta ṣe nísì threatening ni wọ́n ń pè. Inú yàrá yẹn mi ni mo sì gbà mi sì kó jáde. Threatening rẹ̀ ń threatening mi ní yàrá mi. Ó yá, máa já. Ẹ tún mi kọ. Máa já mo sọ.
Ọ̀yà ìwé yìí.
Máa já.
Ọ̀yà ilé ayé rẹ̀ mọ́.
Ọ̀yà.
Ọ̀yà.
Òun ni mo já méjì. Ẹ ṣe ń tọ́ bá fẹ́ ṣe fún mi. Ẹ ṣe mo ti sign. Mo ti tọ́ bá níwèé onígbèsè tó sign. Èmi ni mo ń jẹ́ bẹ́ẹ̀, mo ti sign.
O ti bẹ̀rẹ̀ o, o ti bẹ̀rẹ̀ o, ní kú sọ́run mi, ọrùn ìjọba lọ́kùn tí mo fọlọ́ ń búra. Mo mọ̀nà tí ń gbà múrú ẹ̀, mo mọ̀ ẹ̀ sí bí wọ́n rè é.
Tòkútòkù. Tòkútàkù. Tòkúta láàyè. Tòkúta láàyè. Mo rújú, mo rújú, mo rújú, mo rújú o, mo rújú o, mo rújú. Àtòkúta láàyè o. Tòkúta láàyè o. Asín ṣẹnu gọ́ngọ́ gbégan, eré ṣẹnu gọ́ngọ́ wòran, ẹ̀yin ẹ ṣá máa wòran mi. Ẹ máa fọkàn bá lọ, ẹ̀yin ẹ ṣá máa fọkàn bá lọ. Ọmọ tó mọ́délé níyà máa yin.
Kò gbádùn, baby. Do you like it?
Mo like ẹ̀. Àmọ́ ṣe mọ́tàn.
Kí ni?
Kí ni ọ̀dà kí mo ti fẹ́ sáyò?
Ọ̀ baby, mélòó ló ti mú ojú ò lè po yìí náà.
Àyè nǹkan tẹ̀yìn mu tẹ́lẹ̀.
Fàájì lájọ wà, baby. Rock everything. Ó ṣe dáadáa.
Ṣé mo parọ́ fún ọ?
Kí ni?
Ọ̀dà pé wọ́n ó ti di méjì.
Ọ̀ kí ló ti mú?
Ájọ ara rẹ̀ ló sì ń ṣe kí n lè bá yí ọmọlẹ̀, kí n lè gbé ọ ṣubú dáadáa. Ló ń fún mi kíní burúkú tí ń mú ẹ̀ jìgìjìgì tí ń fẹ́ mú pa.
Hello, baby. Báwo ṣe máa gbádùn láìsí nílẹ̀? Kò lè pé náà, ó yẹ kó mọ̀ pé kò lè pé. Fàájì ẹ̀ ò ní pé tí mi ìbá sí níbẹ̀.
Èmi nìkan mo wà níbí tẹ́lẹ̀.
Wo gold label reserve orí wọ́n reserve ẹ̀ ni ó yàtọ̀.
Bébì rẹ̀ náà lọ sọ fún mi pé.
Sórí wọ́n tọ́ ni ó tọ́ tọ́.
Eléyìí ni Òun ni tọ́tọ́ rí mi one time tọ́.
yàtọ̀.
Ọkọ mi.
Gold label reserve ó yàtọ̀.
Tó bá mọ̀ jẹ́ mú eléyìí tí mo mú tẹ́lẹ̀ náà, mo ti ń sáyò, ojú mi ti ń pò yìí.
Ọkọ mi ó máa mú kò yé ni eléyìí mímu ni èmi ni mo gbé wá fún ẹ.
Ọ̀dà kò sí wàhálà.
Ọkọ mi.
Number one, number one ẹ ló gbé wá. Ó yá, mú mú.
Ń gbádùn owó mi.
Ọkọ mi. Ẹ ní sùúrù.
Ilé ìmú lẹ́nu káyínkáyín o.
Kí ló ń ṣe ẹ́ náà?
Nǹkan tó fi jẹ́ kó yé ẹ nìyẹn.
Bíbí eléyìí ló ń enjoy lọ tẹ́lẹ̀ náà, eléyìí ni kò mú.
Má kó gbogbo ẹ lọ.
No, me understand.
Ẹ̀rọ àṣẹ bẹ́ẹ̀ ti ṣe yìí. Ìwọ tí ẹ mọ sọ fún pé mo ti sáyò tẹ́lẹ̀. Gbogbo tẹ̀ ṣe yìí ẹ kàn.
Gbàgbà ò lè ṣayé ohun díẹ̀.
Mi ò like nǹkan tó máa ń ṣe yìí o, mi ò like ẹ o.
Ọ̀daràn.
Mi ò like, baby. Rọra mu, má worry, má rush ẹ, má rush ẹ, kò rọra mu.
Ẹ jọ̀ọ́, kí ló ń ṣe Àkúrẹ́ wọn àbọ̀bọ̀ yìí náà? Ṣé bí mo pè é kó wá jẹun ni?
Ah, mi ò understand, ṣe bọ́ bá mi lórí ìjókòó bíbá yìí ni.
Wọ́n ń dì mí lọ́wọ́ mú. Tí má pè wá síbi kan, máa jókòó jẹ́jẹ́, àlejò ní ẹ́, wá jókòó sáyà àlejò. Tó boyfriend mi ni now.
No, boyfriend tèmi náà ni.
Mo mú ẹ wá sínú ilé mi ò mọ bí tẹ́lẹ̀.
Ìgbà tó wá mú mi wá ń kọ́.
Tó bá ti ń dún, jẹ́ kí n máa dún tèmi lọ.
Ah, ah, rárá o, kò lè jọ o, kò sí nǹkan tó jọ.
Kọ́ọ̀pù 10 lẹ kó wá yìí.
Kò sí nǹkan tó jọ.
Kọ́ọ̀pù 10 ni mò ń rí wájú.
Wàá mú eléyìí.
Kọ́ọ̀pù 10.
Wàá mú eléyìí, wàá mú.
Mọ́ lọ lulẹ̀.
Kí ni? Ní sùúrù, faraba.
Baby!
Ẹ ti rọ mí yóò pa báyìí. Ṣé kí n kú jẹ́? Ṣé kí lè fẹ́ gbádùn kí n kú? Kí lè fẹ́ gbádùn pé kí n kú?
Ọkọ mi.
Àgùntàn, àgùntàn,
Gbórí wá.
Àgùntàn kọ́.
Àgùntàn bíi tí báwo? Ọkọ mi, kí ló máa ń ṣe ẹ́? Gbórí wá bínú. Ní sùúrù. Gbórí wá síbi. Kí ni problem gẹ́ yìí? Kò dé fọ́rọ̀. Tó fẹ́ yọ lọ́rùn ni. Tó fẹ́ yọ lọ́rùn. Tó máa yọ lọ́rùn ni. Tó fẹ́ yọ lọ́rùn ni.
Ẹ má jẹ́ kó fà mí ya. Láyọ̀ ni mo wó lọ́kàn yìí. Láyọ̀ ni mo wó lọ́kàn yìí. Ẹ má jẹ́ kó fà mí ya. Ẹ má jẹ́ kó fà mí ya.
Orí kò ti rọ́ yóò O ti rọ́ yóò pẹ̀lú brandy òṣì burúkú tó lọ kó tó lọ́ mú fọ́kọ mi.
Ẹ wà gbò, ẹ wà gbò. Ẹ wà gbò.
Baby.
Ẹ gbé mi lẹ́sẹ̀ fúnra yín. Ẹsẹ̀ mi ti wúwo.
Ọ̀ya, gbélé
Mo ti sọ. Mo sọ fún ọ pé mo ti sáyó tẹ́lẹ̀.
Baby, kò sí problem.
Ṣé bí èèyàn fẹ́ tọ́jú ẹ̀ náà ni?
Oh God.
Girl yìí ní problem.
Oh God.
Ìwọ ló ní problem.
Ó ní problem.
Ikú ológun, ikú ológun, ìwọ ló kú, èṣù rẹ ò kú. Èṣù rẹ mọ wá bá ikú ológun. Èṣù kú ológun. Mo fún ọ ní epo Níbikíbi tí ọmọ ń bá wà, Sànúsí bá ń wá lọ. Èṣù dìde báyìí kọ́ máa wá lọ. Mi ò rí mọ́, kí ló ṣẹlẹ̀? Ọmọ tó kú àtọmọ téèyàn ò rí mọ́ kò sí yàtọ̀. Ṣé bá àrà àwọn méjèèjì náà ni? Kí wàá lọ ṣẹlẹ̀ tí máa ṣe bímọ tí mi ní rí? Èṣù kú ológun, ó yá dìde báyìí kọ́ máa wá lọ. Ìwọ nìkan kọ́ máa ránṣẹ́ o, máa rán ògùn náà tẹ̀lé ọ. Ògún dúdú, ògún dúdú o, mo fún wọn náà lépo. Tẹ̀lé èṣù, ẹjọ́ follow ara yín, bọ́mbà tó bọ́mbà, follow for follow, follow for follow. Ọ̀yà ẹ̀ tẹ̀léra yín. Ẹ bá mi wá Sànúsí kàn ibikíbi tó bá wà, kọ́ máa bọ̀, ẹ kọ́ máa ríǹgì létí ẹ̀ báyìí pé òun fẹ́ wá bàbá òun lọ. Má jẹ́ ń da epo yìí nù tán, mo lè fi yókù ṣe ibẹ̀ àbí kí n fi ró gàrí. Èṣù, mo fún yín lépo bí wọ́n ṣe máa fún yín o, ẹ bá mi wá lọ. Kó pẹ́ kó pẹ́ kó pẹ́ kó pẹ́ báyìí kí n máa gbọ́ kó máa dé. Ògún dúdú, epo tiẹ̀ náà rè, àbí ń da gbogbo ẹ̀ tán ni. Ọ̀ya ẹ gbéra kí n rí láìpẹ́ yìí. Ẹ ṣàánú mi, ẹ jẹ́ ń jèrè ọmọ. Gbogbo ẹni ọba bímọ tó ṣe wàhálà ẹ máa ń jèrè ẹni. Ọmọ ṣe fi mílẹ̀ tí ó sà lọ. Ẹ èṣù, ǹgbà yín wálé ayé ṣé ẹ bímọ, ṣé bẹ́ẹ̀ jèrè ọmọ? Ẹ ọmọ yín ọ̀sà sà lọ fún yín. Ogún aṣàgbọ̀ pẹ́yìn náà bímọ. Gbogbo ẹ̀yin àwọn ọmọ yín lẹ̀ sì jèrè. Ẹ jẹ́ mi náà jèrè tèmi. Ẹ bá mi wà lọ báyìí kọ́ mọ̀ bọ̀ wálé níbikíbi tó bá wà. Ẹni tó bá ń disturb ẹ, ẹ disturb ohun tó ń bàjẹ́ bàjẹ́. Mo fún yín lépo 120 mo rà o. Mo ìrojú owó mo dà fún yín tán o. Mo dà fún yín tán o.
Yín tí ọba ti lè ṣeé ṣe, tẹ́yìn ọba sì lè gbà, ẹ má fi lọ mí o, ẹ má fi nù mí, mo mọ̀ ọ́ jẹ́ kó lè ṣeé ṣe o. Ẹ dàbí ọmọ Yíbò tó ní kọ̀ǹténà tí ò ní gúúsì bíbó. Ẹ má bá ń sọ ní tí èsè tèmi. Bísẹ̀sì tí ń bá kówó títí tí ní rówó, ẹ má introduce mi sí. Só ti yé yín báwọn. Ọyẹ bá ń gbé fóònù fọ́rẹ́ mi tó, ẹ bá ń gbé fóònù fọ́rẹ́ mi. Kí ló dé tó lọ lè sọ tó lọ lè dákẹ́jẹ́ ń sọ̀rọ̀ jáde? Kí ló dé tó lọ lè sọ̀rọ̀ mi fáwọn èèyàn? Kíni? Gbogbo èèyàn wo èrò ọ̀fẹ́ kò kó dénú o. Gbogbo èèyàn tí ń rí ọtán rẹ́rìn sí ọkàn náà nífẹ̀ẹ́ rẹ̀ dénú o. Mọ́ lọ́ mọ́ sọ̀rọ̀ mi káàkiri pé owó ń bẹ lọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀. Irú pálapàla wo nu? Wọ́n mú páàsì mi lẹ̀ dákun o. Mọ́ sọ̀rọ̀ bó ti ń sọ̀rọ̀ sẹ́ ẹ̀. Ọ̀dà ṣe báyọ̀ àwọn ayé ń sọ pé ẹ̀yìn bídà green wà láyé, Ọlámídé ò lè blow. Ẹ̀bọ́lúwa ní sọlá, Sọlámídé ò sí láyé tí lè kẹ̀sí blow ni. Ọ̀yà mo ti gbọ́ báwọn, èmi ṣe àkùkọ gàgàrà tí ọ̀fẹ́ kékeré kọ̀ọ̀kọ̀ọ̀kọ̀. Àmọ́ ẹni tó bá fẹ́ bá mi sẹ́nu yín tó fẹ́ ní láárí, ẹ apply wisdom kẹ́lì bá ló lọ́ ni o. Ọ̀dà kò sí wàhálà, kò sí wàhálà, o ṣeun, o ṣeun.
All right now, take care.
Kílẹ̀ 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 kílẹ̀. Alanisa. Dúpẹ́ tí èsì reality o.
Ayé ẹ ti bàjẹ́. Àwọn àfíìsì ọwọ́ ti bà tiẹ̀ jẹ́, Yorùbá film ti da orí ẹ̀rù. O ò feel pé bó ṣe jí yẹn o, kó o dẹ̀ má rí mi. Ó máa rí mi náà, baby. Ó máa rí mi. O ò rántí ojú yìí. O ò rántí ojú yìí.
Ìmọ̀ yín rí.
O ò rántí bọ́ọ̀ kan tó ń wúkọ́, tó ń pọ̀ kàkà kú, tó nídìí èèyàn tó máa gbé lọ sọ́spítà.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀ tẹ́ ń náwó kiri báyìí?
Ẹ jọ̀ọ́, ẹ dákun.
Kí ni?
Hospital.
Hospital.
Ẹ hospital. Ẹ dákun, ẹ wá gbé lọ hospital.
Kí n gbé yín lọ sí hospital, ẹ̀yin tí ń mọ̀ rí. Orí sọ̀rọ̀ ṣe ládùúgbò tó dá pápá òyìn.
Ẹ dákun ẹ̀gbọ́n, ẹ bá ń du ẹ̀mí mi. Ẹ bá ń du ẹ̀mí mi. Ẹ wá, ẹ wá, ó ń bẹ lọ mi. Ìsanwó.
Ó wà lọ́wọ́ yín.
Owó ló kúnnú báàgì tí mẹ́ńbí, ẹ dákun. Ẹ bá du ẹ̀mí mi, ẹ jọ̀ọ́.
Nígbà yín du ẹ̀mí yín torí bí ẹ ṣe ń wò mí, èmi ò lówó tí mo lè lọ sọ lọ́sibítù ni o.
Ẹ má wọrí, owó ló kúnnú báàgì yín.
Ṣé ẹ lè wáńdà ẹ̀gbẹ́ kejì? Torí mi ò lè náwó sínú mọ́tò mọ́tò. Ẹ má náwó gan mi o. Ẹ má tẹ àṣẹ èmi o, ẹ má lọ fi mọ́tò gbà o.
Owó ló kún bẹ́ẹ̀, dákun.
Sẹ́nu bí?
Owó ni àwọn kan. Olówó tí ń sọ lọ sí. Ẹ má wo, ẹ dákun ẹ.
Dọ́là rè.
Ẹ bá ń dùn ẹ̀mí mi, ẹ dákun.
Ṣé mo eré ti jẹ́?
Ẹ má bínú, ẹ má bínú.
Ó dé dọ́là.
Ẹ dákun. Ẹ bá ń dùn ẹ̀mí mi.
Bàbá yìí bẹ̀bí.
Ẹ bá ń dùn ẹ̀mí.
Ẹ jẹ́ kọ́kọ́ ṣe fún dọ́là yìí.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má gbé, ẹ má gbé torí ọlọ́.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n. Tó gbé dọ́là lọ́wọ́ torí pé rate high gbà yẹn, tí rate fi ranjú mẹ́, tó fi la bọ́ yẹn ń blò lọ́fun, bọ́ yẹn sáré dọ̀rùn ni. Ó rántí? Pẹ̀lẹ́, nice meeting you. How far now? How every?
Adúpẹ́.
How family? How everybody?
We are doing good.
Ó normal, àwa náà ń yí mọ́. Mo ní wá rí ẹni.
Ẹ bá mọ̀ rí mi, ẹ lọ fọ̀rọ̀ igi gbàgbé.
Igi gbàgbé ti wò.
Ah, ọ̀daràn.
Olórí burúkú. Mo ní few things tí mo fẹ́ sọ fún ẹ. Just few. Àwọn ìkìlọ̀ yẹn kò dẹ̀ lọ fà náà. Ìkìlọ̀ yẹn ni pé gbogbo nǹkan tí n bá fẹ́ fowó mi ṣe pátá, ìwọ ni wàá máa bá mi fi ṣe. O gbọ́dọ̀ ṣe nǹkan kan lẹ́yìn mi láì sáṣẹ mi mẹ́. Dóò mo ti rí àwọn red flags kọ̀ọ̀kan nígbà tí mo wọlé, ó ti ṣe àwọn nǹkan kan tí mi ò fẹ́. Torí actually mo like high sense. Yìí mọ tẹlifíṣàn lórí burúkú tí olórúkọ tó gbé bì. Sórí pé o ti ń dọwọ́ rú díẹ̀díẹ̀díẹ̀, mo ní wá warn ẹ ahead ni.
Ẹni tó bá mi ọ̀daràn. Ẹ̀yin ẹ̀sà lórí ọ̀rọ̀ TV o. Àwọn tó máa ń báyàn tún interior yàn ṣe tí máa ń dàbí ààfin, àwọn fact ng, wọ́n ní kí n fáwọn olówó gidi, mo yìí lọ kó fáwọn gbájú ẹ̀rù TV tí wọ́n order kọ́ ni nǹkan tí wọ́n deliver fún mi.
Ọmọ ojú ọ̀rọ̀ lárí ni ọ́. Bó ló ṣe mọ̀ pé bí ẹ ṣe ń ṣayé rè, olórí burúkú. Mo fẹ́ jẹ́ ọ mọ̀ pé láti ìsìn lọ, tòkútòkú lọ́mọ gbélé ayé rẹ o. Ṣọmọrin bí n wájú kí n ré lóore, bí n wẹ̀yìn wò kí n ró lóore o, àtọ̀tún àtòsì ẹ̀ èmi ni ọmọ rí. Bọ́ bá wo wájú, bọ́ wo ẹ̀yìn, bọ́ wo ẹ̀gbẹ́, kódà bọ́ lọ bedroom, àjọ máa wẹ̀ ni. Àtijọ́ lẹ̀pọ̀ báyìí o. Olórí burúkú ara rẹ náà ń gbà tó lówó tán. Tó o tún wọn bá ṣe ń ṣètọ́jú ara ni. Ẹ̀bọ́ yẹ kọ́kọ́ lọ fáìlì eyín olórí burúkú rẹ̀ yìí ni. Kó yé fètè bò, feyín múṣu fètè gbẹ̀wà olórí burúkú. Ọ̀tọ̀ níbi tó ń náwó sí. Wo bó ṣe wo rèé yẹn, rèé yẹn, aláyé bàjẹ́. So tí mo ní kí n sọ fún ẹ nìyẹn. Big big things ni mo like ya ya ya.
Mo dáràn. Òkú tí ń kọ hip hop. Ṣé Young Jonn ló pa bọ̀bọ̀ yìí ni? Àbúrò Young Jonn kọ́ ní nǹkan ni? Mo ti dáràn. Mo ti dáràn. Mo ti dáràn.
Kò gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀. Ọmọ páwọn àlùjànnú kan ń bẹ tí wọ́n ń bá jẹ́ rìnrìn àjò. Àjànú ajé ń bẹ, àjànú àlùmọ́nì ń bẹ. Àjànú àlùmọ́nì àtàjànú ajé, àwọn méjèèjì náà wà parapọ̀ tán kó sínú ara wọn tán dẹyọ kan. Àwọn ni wọ́n bá wọ́n rìn. Ó sì mọ̀ pé ní tí ọba jẹ́ bí ikún bí ikún kò gbọ́dọ̀ bó ní kẹlẹ̀mbẹ̀ ṣeré. Àwọn ni wọ́n ń yọjú sí ọ. Kèé sòkú.
Ẹ̀yin ẹ sà, èmi ni mò ń rí, èmi mo sì mọ nǹkan tọ́jọ́. Òkú ni ìmọ̀ lérí fún mi pòkú ni pé gbogbo alásìdòkú ń jọ kan.
Má sọ bẹ́ẹ̀ mọ́, ọwọ́ aláwòrán òkú ni. Àwọ̀káwọ̀ tó bá wà lùjànú ajé ló lè gbé wọ̀. Àjànú ajé ló ń yọjú sí ọ, má sì ṣe ń yọjú sí ọ bẹ́ẹ̀ lọ láàrin ọmọ búrẹ́kẹ́ ní ọmọ búrẹ́kẹ́ sí.
Ẹ but wàhálà ilé ìpọ̀ sà, ẹ má jẹ́ ń tàn yín. Èmi ni mo ń yọjú sí kèé sẹ́yìn, èmi ni mò ń rí eléyìí burú. Ah, wiz kó yẹ pé ń gbò wálé ayé gan kí n mọ irú ẹ̀dá tó jẹ́. Eléyìí burú kọ̀ gbàgbó. Any small thing báyìí ó ti dé, kí ló ń fowó mi ṣe? Any small thing báyìí ó ti wá challenge mi. Any small thing báyìí má ṣe ń bẹ̀. Ọbẹ̀ lè sọ fún mi pé kí n má sùn, kí n má jí.
Sọ fẹ́ gbọ́rọ̀.
Kájọ mọ́ wọ same uniform.
Ẹni tó fẹ́ fa ọwọ́ tí ó fi ṣègbéyàwó, ẹni tó fẹ́ sa odidi ìgbín tó fẹ́ fi ra gùtàn, èèyàn tó fẹ́ ṣẹ́gi tí ó fi kọ́lé, kì í máa ṣe sí ọjọ́ kan. Sọ́ọ̀mọ̀ pówó olówó, ẹrù ẹlẹ́rù, nígbà táwọn èèyàn bá ti sùn lóru táhéré bá ti patí ko, àwọn ẹrù yìí ni wọ́n ń kó wá fún wọn ní ìdájí tí wọ́n fi ń sọ̀rọ̀ tó fi ń pera rẹ̀ lówó láàrin ìlú.
Ọ̀rọ̀ yín yé mi, àmọ́ àwọn tí ń ṣiṣẹ́ owó tí wọ́n ń gbówó wá fẹ́ni ẹlẹ́ni tẹ́ni ẹlẹ́ni náà sì ń ná, káwọn náà take it easy lórí wọn. Ẹ jẹ́ ń define òkú yìí, ah sorry, àlùjánu yìí fún yín sá.
Ọ̀dà.
Ṣé rí, wọ́n máa ní òkú slow mo wà, òkú faster posto sí wà. Òkú eléyìí tí ń yọjú sí mi tí ń ní mí láàyè faster posto ni.
Ọ̀la gidi.
Eléyìí ọmọ command mi àléyàn stubborn sá. Ó stubborn sá. Ìfẹ́ kó yọjú sí mi mọ́ sá. Ìfẹ́ rí mọ́.
Sẹ́yìn tó fẹ́ nu.
Ihun tí mo fẹ́ nu, ìfẹ́ rí mọ́ àjọṣepọ̀ wa. Ẹ dákun, ẹ yà mí yá òkú, ẹ dákun, ẹ yà mí yóò kú, ẹ jọ̀ọ́.
Má máa ń pè wọ́n lókun mọ́sẹ̀.
Ah, ẹ má bínú, ẹ yà mí yá àlùjọ̀nù sá.
Ọ̀dà ń tà ṣe lélẹ̀ tó fi ní fojú rí wọn mọ́, tí wọ́n sì máa pèsè fún ọ bá ṣe ń pèsè fún ọ tó wò rí ọmọ búrẹ́kẹ́ sí i. Ọlọ́rẹ̀ wá fọ́jú tó fọ́ lójú inú àti tìta, kìí ṣe paná ojú kan fìkan rí iná ni mò ń sọ o. Afọ́jú tó fọ́ lójú ráúráú tó jẹ́ pé ńgbà tó bá gbọ́ gìrìgìrì ẹsẹ̀ ní òtó mọ̀ pé èèyàn ń bọ̀, irú rẹ̀ ní kọ́ lọ́ọ̀rẹ́ wá wá. Ó ṣeé ṣe kó jẹ́ mẹ́ta, ó sì lè jẹ́ méjì, àmọ́ kò gbọ́dọ̀ jẹ́ yọkan. Tó o bá ti mú wọn débi, fàgbọ́n lẹ̀fẹ́ ni ọba ní kọ́, èèyàn tó bá ní kọ́ ni ẹjọ́ jàgbọ́n sọ ti gbọ́ dáyọ̀ kù dá mi. Ọmọ ní owó, ẹ̀rù kankan sì ní bọ̀ mọ́. Tó o bá gbọ́ kùkùkùkù òjò ló ń kù níta, àjẹnú kankan ò ní dẹ̀ ọ́ láàmú mọ́. Èmi lúbúlúbú ojú ọ̀nà mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Afọ́jú.
Afọ́jú ní kọ́ lọ́ọ́ rè wá.
Ọkùnrin àbúrò mélòó?
Èyíkéyìí tó o bá ti rí inú wọn, àmọ́ gbọ́dọ̀ fọ́jú inú kó sì fọ́ títa, kó fọ́ lójú ráúráú, kó mọ̀ rí nǹkan kan mọ́ ni o. Kì í ṣe kéèyàn fọ́jú kan kọ́ là kan o.
Ó lè jẹ́ afọ́jú kan àbáfọ́jú méjì àbáfọ́jú mẹ́ta.
Jẹ́ ó bẹ̀rẹ̀ látòrí méjì lọ sókè. Bó o bá rí tó mẹ́rin, bó o sì rí márùn, bó sì ṣe 10 lórí, àmọ́ kéré jù ọ gbọ́dọ̀ jẹ́ bíi méjì àbí mẹ́ta. Kó wọn sábẹ́ òrùlé rẹ̀, kán máa jẹ, kán máa mu, kán máa gbá yín kì.
Tòkú tòkú. Tòkúta kò, tòkúta láàyè. Tòkúta láàyè. Mo rújú, mo rújú, mo rújú, orújú o, mo rújú o, orújú. Àtòkúta láàyè o. Tòkúta láàyè o. Asín ṣẹnu gọ́ngọ́ gbégan, eré ṣẹnu gọ́ngọ́ wòran, ẹ̀yin ẹ ṣá máa wòran mi. Ẹ máa fọkàn bá lọ, ẹ̀yin ẹ ṣá máa fọkàn bá lọ. Ọmọ tó mọ́délé níyà máa yin, níyà máa yin ooo. Èyí tí ó pawó wálé, wọ́n á gbé ṣe pé oríṣiríṣi èpè. Orí mi jọ̀wọ́ o, kí n bẹ́ẹ̀ gbẹ́ pé. Kí n lọ, kí n lọ́la, kórí mi dorí àpèsìn o. Orí mi jọ̀wọ́ tèmi náà lóló. Ẹ̀dá mi jọ̀wọ́ o, ṣèmi náà lọ lọ́la, ṣèmi náà lọ lọ́la òye. Tòkú tòkú o. Tòkú tòkú o. Tòkúta kò, tòkúta láàyè. Tòkúta láàyè. Mo rújú, mo rújú, orújú, orújú o, orújú o, orújú. Àtòkúta láàyè.
Ẹ fi ọkàn ara yín balẹ̀, ilé nílé yín, nǹkan kan ò dẹ̀ lè ṣe yín. Ṣé ẹ ti gbọ́ báwọn? Mo ti pe ẹni tí àwọn àlejò tí mo sọ ń pé ọba àtẹ́ǹdì sí ibi náà ibi.
Ọ̀gá mi.
Hello.
Ẹ má bà nǹkan jẹ́, àyìn la wà.
Bá mi àtẹ́ǹdì sáwọn àlejò yìí. Ti yọ nǹkan tó bá ti fẹ́, dákun.
Ok sir.
Mo fẹ́ múra lókè.
Ó dà sir. Àyìn la wà, ọwọ́ ọ̀tún náà, ẹ má bà kínní jẹ́.
Ọwọ́ ọ̀tún náà ni.
Ọwọ́ àlàáfíà, ọwọ́ òsì.
Ẹ káàsán.
Ẹ ǹlẹ́. Ẹ̀rá. Ẹ káàbọ̀ sínú ilé wa. Iṣẹ́ rí ilé tẹ́ ẹ wà yìí náà. Ọ̀gá mi wọ́n máa ń ṣèyàn láàánú ni. Wọ́n lójú àánú gan. Nígbà mo sì rí yín náà tí mo rí táwọn tí wọ́n gbé mopping stick tọ̀ sọ́wọ́ àti ìgò análọ́ọ̀gì tẹ́yìn náà gbé sójú abọ́ ìsọwọ́ náà níbẹ̀ lọ́wọ́ yín. Mo sì wò pé fìlà gogoro àtàwọn scarf tí ayé rẹ̀ ti rún náà ni ẹ wọ̀ sórí.
Vintage ni.
Vintage, ẹ̀hẹ̀n. Nínú mò ń sọ. Gbogbo bó bá ṣe jẹ́ àwọn bàtà tó ti jẹ náà lá change. Á kó yín lọ bus stop ńbẹ̀ ọ́n. Á ra pélé sí yín lọ́rùn. Á pààrọ̀ gbogbo aṣọ yín. Ó dá mi lójú pé gbogbo àwọ̀tẹ́lẹ̀ náà ni ó ti máa rùn. Gbogbo rẹ̀ náà lá yí padà.
Òun ni.
N tẹ́ ẹ bá fẹ́ jẹ, tẹ́ ẹ bá fẹ́ mu náà, á ṣe fún yín.
Àǹtí ẹ lè rojọ́ o. Ṣé dínkà ni yín ni abẹ́ tí jẹ́kú ọ̀bọ rí?
Ǹ ṣe àjẹ.
You talk too much. Ẹ jọ.
I'm a parrot.
Àná inú ilé ìtutù.
Rí i pé èsì yẹn.
Àìsí nǹkan.
Ṣé 16 ló wà ní àbí 24?
16 ló wà.
Hisense ní àbí LG?
Kí ni èèyàn ẹ dákun, sáfọ́jú máa ń mọ bí ti ṣe wà ní.
A lè draw, a lè kọrin, kò sí nǹkan tá a lè ṣe. Tá a bá bímọ gan-an tọ́mọ.
Ẹ má bínú o, báyìí bàdé mọ̀ pé afọ́jú náà máa ń gbọ́ gbogbo àwọn nǹkan bá.
Èjì náà lè fọ́, ọpọlọ máa wà bẹ́ẹ̀.
Ọ̀dà, gbogbo tẹ́ bá fẹ́ náà ní kẹ́ ẹ sọ.
Ṣé lọ́gìn wá?
Lọ́gìn èwo ní jẹ́ lọ́gìn?
Netflix àti Prime ni o.
Àbí Showmax. Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ Netflix ni ẹ bá wa play.
Ẹ dákun,
King of Tears episode 3.
Sáfọ́jú máa ń wo fíìmù ni.
À ń gbọ́ nǹkan tó ń sọ.
Ọpọlọ wà bẹ́ẹ̀.
Afọ́jú mọ Prime, afọ́jú mọ Netflix, ó tún mọ Showmax.
Torí pé látìgbà tí wọ́n ti bí wa ni wọ́n ti jù wá sí pólì. A lè kọ owó.
A tún lè kọ sí.
Ó dáa.
Ṣé ẹ dàkọ bẹ́bẹ̀ náà ni o máa sọ̀rọ̀ nàbí mẹ̀mẹ̀?
Mẹ̀mẹ̀.
Mẹ̀mẹ̀ náà.
Ẹ má bínú.
Ṣé ilẹ̀ pa ní àbọ̀rọ̀bọ̀?
Ẹ ṣòfò láyé yìí ní àbúrò lórí ìbú tí màmá yẹn rí. Ẹ máa fọ́jú ní àbọ̀ ẹ pàṣẹ ayé. Wọ́n dẹ̀ kí n lọ bá yín gbóúnjẹ wá.
Korea ni.
Àmàlà funfun.
Àti ewédú.
Irú ìtàn ta ní àdúgbò Sopkem nìbàdàn.
Àti tọ́kì àbí bẹ́ẹ̀ kọ́. Ọ̀dà jẹ́ ń lọ bá yín gbóúnjẹ wá. Pàṣẹ ìyàwó lórí burúkú ni ẹ fẹ́ ṣòfò láyé yìí.
Ọmọ ohun tájé ń jẹ.
Bá mi, àánú yín dẹ̀ ń ṣe mí. Gbogbo tó ṣe embarrass yín káàkiri àdúgbò tí ọmọ yín bọ̀dá Sanusi tó ń jayé káyé ní Lẹ́kì. Àbí ta lélẹ̀?
Sanusi ń jayé.
Ayékáyé ni wọ́n ń jẹ.
Ẹ wá bá mi wò ó ni. Ẹ bá ń wo kíní ojú kan ìrí nǹkan.
Anthony, ń bọ̀ ló ti rí kíní.
Online ní Instagram, Snapchat.
Ha! Kò ní dáa fún Sanusi.
Kò ní dáa fún ọmọ náà.
Ó fi mí lẹ̀, ó lọ ń jayé báyìí.
Ọ̀yá pé kò ní dáa ọ̀yá bọ́rọ̀ rẹ̀ nílẹ̀.
Kò ní ṣe oríire. Bí oríire bá jẹ́ 100 kò ní ṣe ẹyọ kan náà. Kò ní bá wọn ṣe àfò oríire. Sanusi fi mí lẹ̀, mí lọ ń jayé mi kan. Ah! Ó tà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 .
Àyè ìwọ gan ò lè sórí rẹ̀ bọ̀rọ̀ báyìí. Tá a bá yọ ọ̀pọ̀ jẹ́mi lówó bọ́ ọba kú gan ó yá. Wọ́n ní ọmọ rẹ̀ jayé bí bá ṣe nílùú yẹ kọ́ ọmọ wa.
Ṣé èmi tí mò ń ṣépè mo mọ̀ tí mò ń rí?
Kí ló ń ṣépè lé lórí?
Èmi ni mo kọ́ Sanusi bá a ṣe máa ń jẹ gbèsè. Tá a máa fi kan yí kan, tá a máa fi kan yí kan. Mo kọ́ bí ìgbà téèyàn kọ́ máa ń ṣe. Ọ̀dà tó bá jára ta lọ kọ́ níṣẹ́ yìí, ṣé kò ní ṣe freedom? Mo wá kọ́ níṣẹ́ bá a ṣe yáwó, bá a ṣe jẹ gbèsè. Ó wá lọ yá owó, ìwà lọ fi ń gbádùn láìsí ń bẹ. Gbogbo gbèsè tẹ̀mí jẹ káàkiri kì í ṣe gbàjọ fi gbádùn ni.
Ẹ gbogbo ètí wò tí wàá jẹ káàkiri ayé bo ló dáa fún ọ dé. Ìwọ ò tiẹ̀ mọ̀ wípé àpọ̀jù gbèsè ọgbọ́n ìyá ò lè ní. Ọ̀sásásá ọ̀sánú gòrò. Abúyáyé rí ò bàjẹ́ dé, wọ́n lé ọ káàkiri látojúlé tójúlé. Sí owó yíyá ni ó máa ná bá wọn. Àbólóhùn ti gbé burújí kan tọ́lọ́ bá ṣe tẹ́ tí ó dá yẹn lóhùn wẹ́rẹ́ ní sí olúwa ni ò bá pè é. Ọlọ́run dá lóhùn ní dákọ̀ ọmọ tiẹ̀ àtọ́nìbò láṣẹ rí.
Kò ségèlè máa gbé yín débẹ̀ bá mi.
Kò sí
Kò ségèlè máa gbé yín débẹ̀ lọ́wọ́ kan.
Ọ padà gbé níbẹ̀ náà ni àbágbẹ̀ bá pẹ́ lóko ojú lé nìkan congratulations kórìíre.
Congratulations owó kí ni mo fẹ́ ṣe báyìí? Ẹ wo iye gbèsè ńlẹ̀.
Ohun tó ń wo etí kọjá gbèsè Ọlọ́run bá ń gbọ́ bí wọ́n bá pa ọmọ ilé jí o kálọ̀ ò ti kú ọmọ ilé jí o kí ni ó fi jí o.
Àbí àbójú mi àǹtà mi jẹ Sanusi náà ni.
Ṣé ẹ̀dọ́mọ yín mọ̀ ni?
Mo dààmú ebó òun wà rèé.
Ẹ òun ni.
Ó ti wá pààrọ̀ orúkọ.
Òun àtàwọn.
Àbò ní.
Ló tún kó kinní sọ́rùn yìí.
Cubana.
Ẹ bó ni mo ṣe ní rè mo fẹ́ rí.
A máa gbé yín débẹ̀ tẹ́ bá ti tẹ́wó fún mi, tẹ́ bá ti ṣe normal.
Àmọ́ bá ipá fún ọ lówó ni àwọn náà bá sì fọ́ lọ. Àmọ́rọ́fà gangan bí òkan bá rí Sanusi wọn ló lọ bí aya ayé tiẹ̀ náà ó dá sí i. Àmọ́ òròbó dá fún ọ bọ́ ṣe wáyé ni.
Sọmọ pé wọn náà gbádùn bó ti wà yìí. Tí n bá ti rí màá mú ọ, mo lè fọ́ létí. Kì í ṣe wọn mo fẹ́ fọ́ létí o, ń fọ́ Sanusi létí, ń wàá múlé ọ lọ báyìí, ń wọlé lọ pé máa tọ́jú ọmọ yìí.
Yóò sì tọ́jú ara rẹ̀ ó yà.
Báyìí ò níláárí, ìyá rẹ̀ náà ò níláárí, ọmọ pé ọkọ lọ́mọ àtàpàtà dìde, ọmọ àtẹrọ̀fọ̀ dìde ní ọ. Àmọ́ tí wọn náà bá mú adébí tí Sanusi wà tí bàbá rẹ̀ bá ti gbádùn, ìwọ náà bẹ̀rẹ̀ sí gbádùn. Nǹkan sí ọ, àbọ̀ mọ̀ pé nǹkan sí ọ ni.
Ṣé kí n pe azá mi kẹ́ tẹ́wọ́ yẹn sìn?
Ebi wọn lọ wẹ̀wò òjò lẹ́rìn àlọ́ sáré òde ń tọ́ bọ́lá mú bàbá yìí lọ, gbogbo nǹkan tí ń ṣe ọ pátápátá ni yóò gbádùn gbà síbẹ̀.
Sanusi o.
Má fòkúta gbà o, má fòkúta gbà o.
Kí lẹ fẹ́, kí lẹ fẹ́ bàbá?
Ẹ sí ilẹ̀kùn.
Ilẹ̀kùn kí ni? Kí lẹ fẹ́ ṣe náà?
Mo ní ká sí ilẹ̀kùn.
Kí lẹ fẹ́?
Ta ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀?
Èní kan Friday bàbá.
Kò ní tó àfẹ́ni tó nílé yìí.
Tani ẹsẹ̀ gbádùn sílẹ̀kùn fún ọjọ́ wọlé. Tani yín? Mọ̀lẹ́ tí wàá rí ná.
Ẹdùn náà, kí ló ṣẹlẹ̀ sí iná?
Kí ló ṣẹlẹ̀ sí tani?
Mo ń kàlẹ̀kùn nísìn, it's over 30 minutes ago. Kí ni ṣẹlẹ̀ nù lẹ́yìn náà?
Tani rí ná? Tani yín? Mọ̀lẹ́ tí wá? Ọ̀rọ̀ tá ẹ sọ lẹ́ẹ̀kan sẹ́ẹ̀ lè tún sọ.
Mo ní kò lè dá àfẹ́ni tó nílé yìí.
Bàbá, àgbàlagbà tí mo wò mọ́ yín lára ni o. Bẹ́ẹ̀ bá sí àgbàlagbà tí mo wò mọ́ yín lára, yín ní kí wọ́n pa yín kí wọ́n sì sin yín kí tù ó tó lù.
Èmi ọ̀dà bó mọ̀ mi 2:30 mọ̀ ti fẹ́ lu.
Ayin.
Màá ní kí ìwọ náà turn up kílẹ̀ tó mọ́. Àbọ̀ mẹ́ni tó ń bá sọ̀rọ̀.
Ẹ dákun, eré mọ bá wa kò sí jà, but ẹ bọ́ ta.
Ah, ṣòkòtò péńpé ayé níkà o. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ibi tí mystery wà nù, ìjà lèmi bá wá.
Ọ̀dà ebo èébà bàbá, tẹ́ ẹ̀ bá bọ̀ ta ní ìsìn yìí nìkan tú ajálẹ̀ fún yín kí wọ́n sì jẹ yín tán.
Ajá ò gbọ́dọ̀ jẹ́ àìfàsàn. Èmi náà ń pè ní àìfàsàn.
Ta láì bẹ̀sán?
Èmi yìí rè.
Ṣé ẹ̀rọ kò ní yín ni?
Sẹ́ẹ̀tì àwọn Ramanjago náà ni.
Láyé láyé, àwọn ọmọ Ramajago mi báwọn tí wọ́n bẹ́ẹ̀ nu Lẹ́kí ń bẹ̀ wọn ni ló fa sàn lẹ́yìn. Bẹ́ẹ̀ ni àwọn iléeṣẹ́ ayé àtijọ́ lẹ kó sí. Ọ̀yá rúbẹ́lẹ̀ ń síta.
Ó dàbọ̀ ọ̀dà kan mọ̀ gbà tó ọmọ fásán. Èmi ti ń wọ store mi lọ Lagos Island mọ̀.
Irọ́ lẹ pa. Èkó Ìdúmọ̀tà náà lẹ sí mú amọ̀rú yín. Ṣé ẹ ráwọn léèsì tẹ kó sí léèsì ayé àtijọ́ ni? Tẹ́ ẹ̀ bá sọ́ra yín nìsín yín nìkún wọn pa yín, mo sọ lẹ́ẹ̀kan sí.
Èmi Pamí lẹ́ẹ̀kan máa jí lẹ́ẹ̀méje.
Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ̀yin náà dà.
Èmi bẹ́ẹ̀ mo sọ fún ọ̀dà bẹ́ẹ̀ mọ̀ kò ní dí àfẹ́ nítorí ilé iṣẹ́.
Bàbá.
Mo wá tìbínú tìbínú ni.
Bàbá. Ọ̀yá gbé wọn ta.
Fẹ́rẹ̀ tó bá fọ ọkàn mi wà jóná. Mo ní kò ní dí àfẹ́ nítorí ilé iṣẹ́.
Ṣé kókó tí wọ́n ta?
Orí ọ̀pẹ ọ̀dà bẹ́ẹ̀ mọ̀ ń tẹ̀ sọ.
Bàbá.
Èṣù lọ.
Bàbá, ẹ sọ ara yín.
Kí ni ìṣẹ̀lẹ̀?
Sẹ̀fẹ́jà ni. Sẹ̀fẹ́jà ni.
Kí ni ìṣẹ̀lẹ̀? Ọ̀dà bọ̀ dà.
Sẹ̀fẹ́jà ni.
Ọ̀dà bọ̀ dà mọ́ ó yẹ tilẹ̀kùn wa. Ẹ jẹ́ ká jọ kútu lè. Ọ̀dà bẹ́ẹ̀ dà mọ̀ nínú lè.
Bàbá.
Talẹ̀ má ìwọ gangan ni mo fẹ́ fèsì. Ẹ tó bẹ́ẹ̀, èmi talẹ̀ fẹ́ gbé.
Ọ̀gá ti dé. Ẹ ǹlẹ́ sẹ̀.
Sanusi.
Bá mi.
See your life.
Sẹ́ mẹ̀mọ́ rí ni sẹ̀.
Ọ̀daràn. Ọmọ, wo bàbá rẹ. Bàbá, ìwọ náà wo ọmọ rẹ. See your life.
Ẹ̀bùsùn ẹ ké.
Sanusi. Sanusi. Ah!
Ẹ mọ ìké mọ. Ẹ mọ ìké mọ sẹ̀. Àmọ́
Ṣé wọn náà rí i pé mo ní ráǹkì?
Ìmọ̀ àìfàsàn ní lòótọ́.
Èmi àìfàsàn lẹ́nu géètì ẹ̀ downgrade mi. Wọ́n downgrade mi, wọ́n sọ mi di ló fàṣà without telling me.
Bá mi.
See your father, look at me very well. Sanusi. Kí ni nǹkan tí mo ṣe fún ọ gangan, ìwọ ọmọ yìí? Kí ni mo ṣe fún ọ tó fi dà mí nù? It's over 6 months now tó dà mí nù tí mi rí ọ, tó sì lówó, tó sì ń jayé, tó wá ń fìyà jẹ mi. Kí ni mo ṣe? Kí lẹ́sẹ̀ mi?
Bá mi, ẹ ẹsẹ̀ mi. Ọ̀bàràbòdì ìdí ọ̀mọ́lé kankan lẹ́ni ní ta ni ẹ̀yin lẹ máa ń sọ̀rọ̀. Ẹ̀yin gangan nìṣòro ẹyọ kan tí mo nínú ayé mi àti nínú ilé tí mo filẹ̀. Ẹ̀yin lẹ fà mí sí depression, ẹ̀yin lẹ ń ní mi là. Mo sì ń bẹ́lẹ̀ dá mi sọ gbogbo ìgbà pé ibi tó rí mi ó ti sun ọ̀jù yín lọ, ẹsẹ̀ mi mọ́sá gbé mi débẹ̀. Kí n kété tí mo kúrò lé ni mo sì ti rápẹ̀rẹ̀ pé yọ̀ọ̀dà ìdí tí mo fi fi lé lẹ́nu. Mo sá fún tí ó pa mí lára, mo sá fún tí ń dà mí láàmú, mo sá fún depression.
Èmi ni ìṣòro rẹ. Ha! Gàdẹ́mi, mi gbọ́rọ̀ eléyìí, mi sọ bẹ́ẹ̀ fún bàbá mi rí. Bẹ́ẹ̀ èèyàn kan ló dẹ̀ bí mi, mi ò jábọ̀, mi ò sọ fún rí. Ó pè mí ní ìṣòro. Èmi ni mo bí ọ wálé ayé. Ṣé ńgbà tó dáa fún ọ ló tó notice pé mo jẹ́ ìṣòro? Àbó ti notice tipẹ́tipẹ́? Ṣé wọ́n mọ̀ pé gbogbo àwọn ọ̀rọ̀ tí mo máa ń sọ fún ọ, word of encouragement, word of advice ni, ọ̀rọ̀ títí.
Word of encouragement.
Ní gbogbo kò ní dáa fún ọmọ mo rò ọpin.
Sábẹ́ àmọ́ máa ń ṣépè dénú ni. Èpè abiyamọ tọ́jú ètè ló wà. Mo rò ọ́ pé mo rò ọ́ pé tí mo ń kọ́ ọba lè sáré ni. Tí mo bá sọ fún ọ, wàá kàn jókòó tẹ̀tẹ̀rẹ̀ náà. Ò ní make move. Now you are making move and see your life now. Ó ti dáa fún ọ báyìí. Ó ti tó how many months náà tó ti dáa fún ọ? Tóró ti fi mílíọ̀nù sí 6 months ago.
Àtìgbà mo ti kó nílé ni.
6 months?
Bẹ́ẹ̀ni.
Ló ti ń jayé.
Nígbà mo ti kúrò nínú ilé tí mo ti bọ́ta tí mo wá bí ó ti dáa fún mi, mo ti pàdé oríire. Mo wá rí i pé ah, ó dà pé ilé wọn bá láàmú. Ìdí tí mo ti gorí ẹṣin tí mo fi sọ pàkó ẹ̀yìn nù.
Ẹ gbà mí, ọmọ mi lówó 6 months mi ò rí. Mo fẹ́ ṣèpè bọ̀ mi ṣépè mọ́. Nǹkan tí wọ́n mọ̀ ni ọba ni ẹ́. Orí tí ó joyè kò kí ń gbélé. Ìyẹn ni mo fi máa ń sọ fún ẹ pé make move, make move. Anyway, jẹ́ ká bash ìjà wa, ká bash, ó ti tán. Bó ti lówó ní so far 6 months, ó ti ń jẹ ayé bọ̀ láti bí 6 months now, èmi sì ń jìyà lábúlé, ìyà ń jẹ bàbá lábúlé. Now mo fẹ́ gbádùn gbogbo gbádùn tó gbádùn láàrin 6 months yẹn, mo fẹ́ gbádùn láàrin 3 days. So possible? So possible fún mi? Mo fẹ́ gbádùn láàrin 3 days ìgbádùn tí wọ́n gbádùn fún 6 months. Báwo la ṣe máa bẹ̀rẹ̀? I gonna start. I want to gbádùn.
Ṣé n tẹ fẹ́ nù?
N tí mo fẹ́ nù. Tó bá ti ṣe fún mi, ó ti tán. Bó ṣe nǹkan mi fún mi mọ́, it's okay. Níbo ni ká ti bẹ̀rẹ̀? Mo fẹ́ jayé.
Gbẹ́nu sí iná bí poison yo. Ẹni tó bá lọ́la.
Àwọn òwò ló wà níbí?
Àwọn wo ló ní bíbí tí bò? Ẹnìkankan ò gbénú bí. Apartment tí mo sọ pé mo mú yín bọ̀ rè.
Okay. Àpátẹ̀rẹ̀.
Ẹ àpàtẹ.
Wonderful. This party after party.
100%.
Party after party. Ah! Ẹ kí mi kú oríire mọ́mọ́ àpàtẹ lónìí.
Bá mi.
Ó yà, bó o ní àwọn tó fẹ́ tọ́jú mi dà?
Àwọn gbogbo wọn wà intact.
Ìyá wọn mọ̀ wá tọ́jú mi.
Ẹyin, I promise to treat you like a king that you are.
Ó yá.
Ó yá, sit on the throne.
You know me, I'm high fashion.
Ẹ̀yin ìpínlẹ̀ àìfàsàn Ramanjago.
Ó yá.
Ìdán burúkú bàbá mi.
Jẹ́ jẹ́ jẹ́.
Ìdán burúkú bàbá mi.
Ìdán tí ń gbélé àwòrò.
Èpọ̀.
Èmi ni.
Ẹ gbélé àwòrò mọ́.
Ní tẹ́lẹ̀ ní fọ́.
Ìdán burúkú tí ń ja inú pàtẹ́.
Ìdán burúkú tí ń jayé àpàtẹ.
Ẹ jẹ́ kó. I'm treating you like a king that you are.
Yeah, I'm a king. High fashion.
Àìfàsàn.
Ah, okay.
Àìfàsàn.
Orí ẹ̀ wá.
Bẹ́ẹ̀ táwọn Ramanjago.
Yóò ṣe jàre.
Hello, babe. Wow.
Wow.
Hi.
So beautiful. Àwọn áńgẹ́lì tí ń gbórí ilẹ̀ lélẹ́yìí o. They are so beautiful.
Ladies.
Yes.
And I believe you are going to take good care of my daddy.
Definitely.
Definitely.
Mo kà wọ́n, wọ́n jẹ́ wákàtí 5. Mo lè yóò ti bẹ̀rẹ̀ sí kírun wọn báyìí.
Bọ́ bá ti wù yín lẹ́sẹ̀ bó wọn láwẹ́láwẹ́. Ladies, ẹ bá ń fi owó yín hàn bá mi. Irú àwọn ayé ta máa ń jẹ ẹgbẹ́ wọn débẹ̀.
Yé! Sanusi.
Bá mi.
Abẹ́ àwọn ọmọ yìí mọ́.
Astagfirullah.
Yé! Pàṣẹ gabula. Mo bá rí èmi gan mo ṣe ń símú bí orúkọ.
Epa. And we are moving straight to the business. And ladies, I know with or without money, you are going to treat my daddy well.
With money. Money.
Okay, cash or transfer?
Cash in dollars.
You need some dollars?
Yes.
I'll surprise you, 100%.
Ẹ ní sùúrù, dọ́là tí wọ́n o. Ẹ ní sùúrù.
Bá mi, ẹ má worry. Ah, kò sí dọ́kàn yín pẹ̀lú dọ́là tí wọ́n àpò mi ní òtí bọ́ta. Ọ̀ya, ẹ̀yin ò péke. Ẹ rá bá mi mọ́, ẹ jẹ́ bá yín kó dọ́là mọ́ ọkọ̀.
Yes. Ah. Oh God. Ah, you are going down. Oh, you are going down. Yeah. Ah, àwọn ọmọ yìí. Èmi ni bàbá rẹ o. Èmi bàbá Sanusi. Mo fẹ́ jayé gan ni bàbá Sanusi ń jayé.
No room for fuga.
Ọmọ méjì ń ò dẹ̀bà.
Thank you, Uga, oh
Buga, living like Dabida. No room for buga. Ọmọ wọn ní stress man.
Buga, oh
Buga, living like Dabida. No room for buga. Ọmọ méjì stress my life. Nobody stress me life na yolo.
Ẹ̀yin lẹ bá mi kọrin lórin tá a jọ bẹ̀rẹ̀.
Ẹ jẹ́ àjọ parí ẹ̀.
Ẹ má jẹ́ àjọ parí.
Èló ni réètì nísìn?
Réètì dọ́là àbí páǹsì?
Èló ló ewu ló gbà lọ́ọ̀ mi?
Dọ́là.
Bá ń pe sàbálò bí pèlò ní réètì báyìí.
Ẹ̀yin ẹ sà, èmi ò mọ reason tẹ́ kan choose láti máa rọ́ọ̀nù mi bẹ́ẹ̀ tí ń rọ́ọ̀nù mi.
Owó tí ń bẹ lọ́wọ́ rẹ̀, kí ló fẹ́ lọ fi ṣe?
Actually, bá mi ni mo gbé wá jayé bíbí, mo gbé wọn wá sí party ni. Mo kọ́kọ́ gbé wọn wá party, mo sì mọ̀ pé á lọ party after party. Nǹkan wá jayé ni torí tó jọ́ mẹ́ta táwọn náà ti gbádùn ayé ara wọn gbẹ̀yìn.
Tó bá jẹ́ pé ìwọ ló ṣiṣẹ́, ṣó o lè máa ná báyìí? Ṣé bàbá rẹ ló ṣiṣẹ́ owó tó fẹ́ lọ ná yìí?
Kò sọ́mọ tí ó gbàdúrà kí àwọn bàbá òun, àwọn òbí òun kan jẹ wọn mọ́. Mo fẹ́ kàn jẹ wọn mọ́ ni.
Ọ̀dà, kò sí wàhálà. Kí ló ṣẹlẹ̀, ibo ló ń lọ?
Mo ní ká súnmọ́ra wa.
Wá bọ̀ yìí, ṣó ya wèrè ni? Ṣó lórí burúkú ni ẹ ni? Ṣó rò bí àmú bẹ́ẹ̀ ṣeré ni?
Ẹ dúná, wọ́n ní kérò ọ̀run mọ́ báwọn ọ̀rọ̀ ọ̀run sí. Táyé ní kẹ́ ẹ jẹ́ mọ́ bá sí. Ẹ fi ayé lẹ̀, ẹ jẹ́ kó báwọn ayé ẹgbẹ́ rẹ̀ ṣe. Kí ló dé tèrò ọ̀run dààmú ara ayé?
Ṣé bó máa ń wo Yorùbá fíìmù?
Kí ló ṣẹlẹ̀?
Ṣé tí wọ́n bá pa òkú, òkú ò ní ránró ni? Ọ̀sá wà bẹ́là pupa.
Èmi ò wo ewúro àgbà igi ni mo wò.
Ewúro àgbà igi ló wò. Kódà kó wúru ẹṣin, òkú ni wọ́n là ń bẹ̀ náà.
Èmi ò mọ̀ ń pa rẹ̀. Kó kálukú òfin tiẹ̀ ṣe tiẹ̀.
Bọ̀bọ̀, ó ti rajà lọ́wọ́ mi, ó gbówó mi nìyà, owó mi ló wà lọ́wọ́ ẹ̀. Èló ló wà lọ́wọ́ ẹ̀?
Some dolls.
Some dolls. Wọ́n fẹ́ lọ ná owó mi sórí fúrọ̀. Ṣé ayé wa àti bàbá ẹ̀ fẹ́ da ṣá? Ayé yìí ti bàjẹ́ o.
Ẹ wo, ẹ jẹ́ ń tẹ $2,000. Kẹ́yìn náà kẹ́ mọ̀ bá kọ́ lẹ́yìn lọ. Ẹ fara yín lẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí nìsín, èmi nìkan mò ń rí yín. Èmi nìkan mò ń rí yín, ẹ mọ̀ sọ mi di wèrè lágbo. Àwọn tí wọ́n ń wò mí báyìí tí wọ́n ò rí yín nìsín, wọ́n mọ̀ ní mò ń dá sọ̀rọ̀.
Bọ́ sí ọmọ pé o rude ṣá.
How?
O rẹ̀ tún ní taste. Kí ló dé tó ra Lexus?
Brand tí mo fọ́ fún ni.
Ṣé bàbá ẹ̀ ló lówó ni tó ń sọ pé brand tó fọ́ fún? Mo kàn ní kí n fún ẹ chance ni kó fi dé nọ́mbà mọ́. Tó bá ti dé nọ́mbà mọ́ tán, ìyá ẹ̀ ò lè wà.
Ta ni ó wà wà?
A kàn páàkì ẹ lẹ́nà.
Kọ́lọ́ nǹkan gbà mí lọ́wọ́ owó condition. Owó tí ó bá mi ní jẹ́ kọ́lọ́ mọ́ fún mi.
Ó ṣe wù mí nìyẹn. Plus bàbá ẹ tó kọ́ ọmọ tẹ́jọ́ ń jó tẹ́jọ́ ń sorí burúkú nù lẹ́mẹ̀ẹ́ o gbọ́dọ̀ wọlé lọ bá o.
Gbogbo ohun tó ṣẹlẹ̀, àwọn tó yẹ wọ́n gbowó tí wọn, owó tán fẹ́ gbà ni mo fẹ́.
O ti wá. So mad ni òun gbómi lẹ́nu.
Kí wà ní tẹ́fẹ́ báyìí?
Kó yẹn padà.
Kí n má mọ̀ owó jáde.
Mọ̀ owó jáde.
Kí n má mọ̀ owó jáde.
Mind mi ò ní kọ́ náwó lónìí.
Àwọn ọmọ tí wọ́n wá ọ́dà sínú ibẹ̀ ńkọ́, kí ni kán fojú bá mi rí?
So o fẹ́ máa fowó mi ṣe falafolo. Ẹ́ kí bàárẹ̀ ó ṣe kí ni so ok ọ̀náwó mi lórí bàbá rẹ̀ ọ̀dà sórí ìwà àti bàbá rẹ̀ lẹ́jọ́ padà wá bá mi o.
Vanessa! Vanessa!
Yes.
Wọ́n ló lóso ní Vanessa. Yesterday is gone, but it won't last forever.
Ọ̀gá o, hip hop artist gan ni kó tó di pé ikú láyín jẹ.
Mo fọkàn sí bàdó òkú.
Ẹ̀yin Vanessa, má bínú. Ilé wọlé mọ́ ìsìn fẹ́ sanwó yín.
What? What are you saying?
Wọ́n bàbá mi jà.
Wọ́n lù pa. Ayé bá rẹ̀ bàjẹ́ nù.
Whatever you see, do am for my papa. I no dey come, no be my papa, do anything for am. I no dey enter again, I no dey pay money for anybody.
Kí ni gbogbo ilé? Service wey we don render ńkọ́?
Do anything abeg, do anything. I no dey come inside.
Ẹ̀yin girls, ẹ ṣe bàbá bá ṣe.
Ẹ máa ṣiṣẹ́ Ẹ máa ṣe, ẹ máa ṣe.
Bàbá, ẹ máa wà alright. Bàbá, ẹ máa wà
Ẹ máa ṣe, ẹ máa ṣe, ẹ máa ṣe. Yá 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 yá, àtàrí mi, orí mi ti fọ́. Ẹ má
Ẹ ṣe kọ́kọ́ yọ Balenciaga bàbá yẹn yọ yọ.
Yé yé, lọ ṣàánú mi. Yé yé,
Ayé bàbá, ẹ máa wà alright.
Bàbá, ẹ máa
Ẹ máa wà alright. Bàbá, ẹ máa wà alright. Ẹ máa wà alright.
Mo kù.
Ẹ dákun.
Kí wọ́n náà wá máa fẹsẹ̀ rìn lọ lé báyìí.
Lọlé, mo gbọ́kọ̀ wá.
Àsọkọ̀ bàbá ẹ ni. Mo ní mo fẹ́ kó fẹsẹ̀ rìn. Kí ló ń ṣe ẹ́? Ẹ̀tọ́ tiẹ̀ ìwọ ti ṣe wo, ìwọ ti gbìyànjú, o ti pa mí. Ẹ̀tọ́ tèmi náà ni gẹ́gẹ́ bí òkú kí n ní ọlá. Ó mọ̀ pé tó o bá fẹsẹ̀ rìn máa mọ̀. Big big things ni mo like ya ya ya.
Irú wàhálà wo gbogbo ilé báyìí? Irú wàhálà wo gbogbo ilé báyìí?
Tòkú tó kú o.
Òkúta kò tòkúta láàyè. Tòkúta láàyè. Mo rújú, mo rújú, mo rújú.
Ayé sá ti yẹni yẹni lè mímọ́ o.
Àtòkúta láàyè.
Ṣé bó ṣe rí náà lọ sọ fún mi?
Bó ṣe rí ni ìsáni ìfẹ́ kan tọ̀nà fún yín, òkú òsì ní farapamọ́ fẹ́ni tí ó sin.
Àwọn tí mo ní wọn gbọ́dọ̀ kúrò lákàtà rẹ, àwọn afọ́jú tí wọn gbọ́dọ̀ kúrò lákàtà rẹ, sọ ti kúrò ní.
Àkàtà mi wọ́n wà, kọ́dà wọ́n ń jẹ, wọ́n mu, wọ́n sì ń láàfíà, wọ́n ń gbádùn ara wọn.
Àwọn afọ́jú tí mo ní ká máa bọ́ gbélé ni mò ń sọ o.
Ojoojúmọ́ wọ́n fi ń ṣàdúrà fún mi, mọ́mọ́ tí mò ń sọ.
Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Tọ́ba wá rí bẹ́ẹ̀ ń gbà ń tọ́ bá gbé kúrò níbì kan, ibì kan ni wọ́n gbé ká. Tọ́ba sì kọ̀ lógì àfọlẹ́kọ̀rọ̀. Èmi lúbúlúbú ojú ọlọ́mọ sọ bẹ́ẹ̀ máa bọ̀ nulẹ̀. Ọmọ pọ̀ ní bàbá ń gbẹ́jọ́, èmi lúbúlúbú ojú ọlọ́ fúnra mi. Wọ́n ṣe wá sọ̀rọ̀ ajá, wọ́n sọ ní tọ̀bọ̀ mọ́ lọ́wọ́, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Sanusi, fọkàn rẹ balẹ̀. Iṣu tó bá sọ ní sọ onírú, téèyàn bá sọ ní sọ ológìrì, kò sí kankan tí ó ṣẹlẹ̀. Àmọ́ tẹ́ ẹ bá sọ lọ́dọ̀ aláṣọ, ibi ó dàrú. Máa wò mí, eégún ò gbọ́dọ̀ falágbẹ̀dẹ lówó, alágbẹ̀dẹ tẹ́rí ò sì gbọ́dọ̀ gbọ́wọ́ lọ́wọ́ egúngún. Sọ́sì dán lójú kan méjèèjì tẹ́mi ń wò yí, afọ́jú ni wọ́n.
100% they are all blind.
Ọ̀dà bọ́ bá jẹ́ bẹ́ẹ̀, sáfájú ni yín, ẹ dá mi lóhùn. Ilé ikú lẹwà yìí o, ibẹ̀ sì ni wọ́n ti ń jẹ́wọ́ àrùn.
Ìrọ̀ èmi ni mo jókòó síbi bàbá tó ń bá wa sọ̀rọ̀, ibẹ̀ yẹn náà wà.
Ẹ wò mí síbí, èmi rèé.
Ah, bàbá, kí ni mo máa fi rọ́ṣe láyé tí mo wá? Ọlọ́run má jẹ́ kí n parọ́. Ṣé rí bí mo ṣe wà yìí? Ká ṣàfisẹ́nu ká dákẹ́ torí pé ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Kì í ṣe bó ṣe bí mi lélẹ̀ o, ṣùgbọ́n mọ́mí mi sọ fún mi, wọ́n ní pé nígbà tí wọ́n bí mi pé ìpín wà ní ojú mi, pé ibẹ̀ làwọn ti mọ̀ pé mo máa ní problem. Ṣùgbọ́n nígbà tí mo wà ní JSS 3 tí wọ́n ní ká mú ìkan nínú food and nutrition àti agric, mo sọ fún àwọn ọmọ mi pé mo fẹ́ máa bake cake. Wọ́n ní kò sí owó, kò sí agbára, pé kí n lọ ṣe agric. Ìgbà tá a wá ní practical agric tí wọ́n kó wa lọ sí oko kan pé ká lọ ṣánlẹ̀, ibẹ̀ ni mo ti lọ gún orí àwọn ìyá mi kan, àtìgbà yẹn ni wọ́n ti.
Ó tó, ó tó.
Tùràrí ni mo wá fín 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 nítorí pé mò ń kojú àwọn demon lójoojúmọ́. Tùràrí yẹn ló jẹ́ kí ojú mi lọlẹ̀.
Ó tó, ó tó, ó tó. Ọ̀dà bẹ́ẹ̀, ìwọ náà arákùnrin, sáfọ́jú ni ọ́ lóòótọ́.
Bẹ́ẹ̀bẹ́ bẹ́ẹ̀bẹ́, ààrẹ ràn ààrẹ a lè kọ sí síbẹ̀, a tún lè kọ dí.
Ẹ kékeré náà ti bímọ náà, wọ́n ti sọ sí pólì. Ẹni tó bá ti wù yín kẹ́kọ̀ọ́ síbẹ̀, wọ́n ti kọ̀ bá nǹkan afọ́jú nìyí.
Ọ̀dà, ẹ má jẹ́ àjiyàn sọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ṣó ti gbọ́? Ẹ má jẹ́ àjiyàn sí. Ẹ̀yin tó láyé ìbà, ẹ̀yin tó láyé ìbà, igbó ọ̀dájú lẹ ti lọ mú mi sáwọ́, inú àjàlẹ̀ sì ni mo ti lọ rèé ṣètùtù rẹ̀. Ẹ mọ̀ pé tó bá jẹ́ ní ti pípọ́n ní ti pípọ́n, ẹyẹkẹ́yẹ tó lè pọ́n bí ẹyẹ àparò sí láyé, tá a bá sì sọ funfun ní ti funfun, kò sẹ́yẹkẹ́yẹ tẹ́lẹ̀ fi wélékelèké. Ìbàlákẹ́ ìbàlókò ìbàlọ́wọ́rọ̀gùn àga ìbẹ̀yìn ìyá mi àjẹ́ ẹ̀yin ẹyẹ sápòyò ọdún àròdìmọ̀gàlè sápòyò ogun àfijọ́ ẹyẹ tí ń jẹ ní gbàngbókò ẹ̀yin ògbólógbò ẹ̀yà jẹ fún ọmọ ènìyàn mọ́bì. Ọ àpẹẹrẹ burúkú lélẹ́yìí. Ọ̀dà ọ̀rọ̀ yín ti wá yé mi tó fi mú gbá ayé tó jábọ̀ òun á jẹ́ pé ẹ̀ ń débọ̀ fún mi ni. Tó bá wá jẹ́ pé ti bẹ́ẹ̀ ni, ojú mẹ́ta làgbọ́n ní àgbọn òfin kankan ní ìnáwó mẹ́tẹ̀ẹ̀ta. Tó bá ṣe pé lóòótọ́ lẹ bá fọ́ lójú tó tọ́ kójú yín ó parẹ́ ráúráú. Àmọ́ tá ẹ̀ bá fọ́ lójú mọ́ fẹ́ káwọn tọ́la yóò gbójú náà lọ yín. Ojú o, ojú o.
Àìṣàfọ̀jù.
Ah!
Tòkú tó.
Ṣebí ẹ̀ẹ̀kan péré lẹ pé, why lẹ ṣe wá tún fi ń bẹ̀ mí fún another one again?
Bínú ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ kì í tán lè kan náà. Àsìkò ní fòjò láti gbọ́ kẹ́jẹ́ dẹ̀ tán lè kan náà.
O ò dẹ̀ torí love yẹn náà, just risk it all.
Fún ọkùnrin tí mi ò mọ̀ bóyá ó máa fẹ́ mi sílé.
Ẹ tiẹ̀ ti bá débi pé kẹ́ ẹ sọ pé lọlé lọ dáná, kẹ́ tó dáná ọjọ́ méjì mẹ́ta, oṣù bá parí lẹ bá lóyún. Tó o bá fi lè ní oyún kan, mo máa kọ ẹ lọ́mọ.
Hey! Ṣé kìí ṣe pé oyin ti lóyún?
I no forget BKB, brother dey kill brother.
Your soul never rest in peace.
Mi mọ̀ bóyá òkú ni, mi mọ̀ bóyá láàyè ni, ẹ̀dẹ̀ ní kí n padà síbẹ̀.
Ṣe mí lóore.
Ẹ ṣe mí lóore kankan, ìkàlẹ̀ ṣe fún mi.
Wọ́n yẹn torí mo ti sẹ́ǹdì màálù, a lè má wà mí ìfẹ́ gbọ́ yẹn o.
Jẹ́ mi lóhùn kó jẹ́ mi ní òun tèmi. Káàbọ̀. Kúrìn. Sáré. Ọ̀yá dúró bẹ́ẹ̀.
Tó ti ṣí wá sí géètì báyìí?
No, mo ti rí kiri mi ti sí géètì.
Àbá ẹ̀ dàbí àtẹ̀lé kálukú ẹ̀.
Sinimá titun Fòkú wà láàyè. Bíkì bàtà ìdí ayé rí bẹ́ẹ̀yàn bá kú àpò sàṣà nílẹ̀.
Èyí tẹ́mi ń wò yìí.
Wà láàyè. Wọ́n fara ayé wa ọ̀rọ̀ kiri.
Mo rí nípò.
Òyìn sílọ láfara.
Mo tún rí nípò alààyè.
Wọ́n fi yangan sayangan kò lè dá yangan la.
Igbó nílé Adẹ́tẹ̀.
Dààmú dààmú dààmú. Wọ́n rìnrìn àjò lórí omi lọ́gànjọ́. Abọ́kú sọ̀rọ̀ mú délu àwọn òkú.
Bàbá mi
Ó bára rẹ̀ ń bẹ̀. Ó tún mú dáwùjọ àwọn alààyè.
Èmi rè.
Ó tún bára rẹ̀ ń bẹ̀.
Mo lè dì mọ́.
Ẹ wo sinimá titun Fòkú wà láàyè.
Gbogbo tó bá ṣẹlẹ̀, mo fẹ́ mọ̀.
Well done. Èmi rè.
Àwọn ẹni lọ́wọ́ ẹni pé mo wà hard working, ẹnu iṣẹ́ lẹ tún bá mi, very hard working man.
Ṣé wọ́n wà rán yẹn lọ lékè? Àbágbó lè ṣàlàwẹ̀ ni wọ́n rán yẹn lọ pé kán fún wa lọ́mọ tí wọ́n bá wa pa bìbó sà.
Àìsàn tó tẹ̀ tún wà lẹ́kùn tí mo gbà wọ́n lọ́mọ jẹ́ pé ọ̀gá gan náà ti rọ́ọ̀lù ẹ̀ síbẹ̀ sí báyìí pé àwọn ní 10 million wọ́n ti gbéra wọn ṣépè mí ìmọye tẹ̀yìn fi ṣe kinní báyìí.
Ó yẹ gbé wa rìnrìn àjò.
Big man, I can hear, I can talk, I can speak, I can feel.
Olúwatósìn Ayẹni Legend ló produce yẹ. Content creator and coordinator ni Ayọ̀mídé Ọ̀nàọlápọ̀. Adébáyọ̀ Piccolo ló direct yẹ. Managed by Olúwa Nice Alubarika PM. Packaged by Ìràwọ̀ Ìmọ̀lẹ̀ Kakos. Starring Níyì Johnson, Zainab Bakare, Tósìn Ayẹni Legend, Yinka Quadri, Ọ̀túnbọ̀ Majibike Lúbúlúbú Ojú Ọlọ, Túndé Usman Okele, Ayọ̀mídé Ọ̀nàọlápọ̀ Gbẹ̀bọ́lájì, Mọ̀nsúrù Ìjàyè Gbẹ̀mí, Lẹ́kàn Látúnjí, Afuwàpẹ́ Lámbébé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá náà ìta pé àkọlé ẹ̀ ní Fòkú wà láàyè. Subtitled
Ohun tá a rí rí ò ní ṣẹlẹ̀ nílé ayé tá à ń bẹ.
báyìí.
Jọ́ mélòó lọ́jọ́ bí rẹ̀?
Ojúlọ́nà sinimá ńlá kan tó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀. Ẹrù wèrè làkọlé ẹ̀. Another fantastic movie produced by Olúwatósìn Ayẹni Legend. Òkú wà láàyè làkọlé eléyìí.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ̀yin Mo lè ń jálọ́ bá kiri, èèyàn burúkú ni wọ́n.
Iṣẹ́ bàbá iṣẹ́ ni àwọn tó wò ní ẹgbàá
Mo délu àwọn òkú, mo bá ń bẹ̀.
Ẹni kọ́ lè bá láwọn òkú, èmi kọ́ mọ wọn lára, èmi kọ́ lọ kú, èmi ó ṣòkú, èmi kọ́ lọ rí bẹ̀rẹ̀ sí ọ̀bá. O ti lágídí ju ọ̀rẹ́. Lágídí ló sọ, ṣé ìgbà tó náà rí bí kò fi mú òkú, ṣé kí dákẹ́ ni, mo lẹ́mi kọ́ lọ kú, ṣé mi ìdára mi mọ ni.
Mo tún délu alàyè, mo tún bá ń bẹ̀.
Èmi nìyẹn, èmi lọ́ba ní àlàyé. Jẹ́ni tàbí bí òkú yẹn wèrè ẹjọ́ mi bí wèrè, wèrè rọ̀jò hàn hàn kò ní jẹ́ tù. Ní sùúrù tí bàbá sọ̀rọ̀.
Tòkú tòkú. Tòkú tòkú. Tòkúta láàyè. Tòkúta láàyè. Mo rújú, mo rújú, mo rújú, orújú o, orújú o, orújú. Àtòkúta láàyè o. Tòkúta láàyè o. Asín ṣẹnu gọ́ngọ́ gbégan, eré ṣẹnu gọ́ngọ́ wòran, ẹ̀yin ẹ ṣá máa wòran mi. Ẹ máa fọkàn bá lọ, ẹ̀yin ẹ ṣá máa fọkàn bá lọ. Ọmọ tó mọ́délé níyà máa yin, níyà máa yin ooo. Èyí tí ó pawó wálé, wọ́n á gbé ṣe pé oríṣiríṣi èpè. Orí mi jọ̀wọ́ o, kí n bẹ́ẹ̀ gbẹ́ pé kí n lọ, kí n lọ́la, kórí mi dorí àpèsìn o. Orí mi jọ̀wọ́ tèmi náà lóló. Ẹ̀dá mi jọ̀wọ́ o, ṣèmi náà lọ lọ́la, ṣèmi náà lọ lọ́la òye. Tòkú tòkú o. Tòkú tòkú o. Tòkú tòkú o. Tòkúta láàyè. Tòkúta láàyè. Mo rújú, mo rújú, orújú, orújú o, orújú o, orújú. Àtòkúta láàyè o. Tòkúta láàyè o. Ṣàánú sí o, ṣàánú sí o, Ọmọ orúkọ tájé ń jẹ́, ọmọ ohun tájé ń jẹ́, lójé filé ẹ ṣe bùsọ, lójé filé ẹ ṣe bùgbé, ipò ọ̀làdà o. Ajé ọwọ́ ayẹpẹ wáyọ̀rìn wowó sí, àfilé ẹ ṣe bùgbé, ọmọ ológo ti gbé àtán, ọmọ ológo jáde tán, ó yá ẹ wá ṣọwọ́ epo, ẹ wá ṣọbẹ̀ ẹja, gbẹ́nu sí iná bí poison o. Ẹni tó bá lówó la ṣóun láyé mọ̀mọ́. Sànúsí olówó ayé gbà ọ̀run dẹ̀mọ́ o, tòkú tòkú o. Tòkú tòkú o. Tòkú tòkú o. Tòkúta láyé. Tòkúta láyé.